Mo ráyọ̀ o, mo ráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já. Mo ráyọ̀ o, mo ráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já. Mo ráyọ̀, yé ọmọge tó já. Mo ráyọ̀, yé Maria Zena, yé. Mo ráyọ̀ o, mo ráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já. Mo ráyọ̀ o, mo ráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já. Pédà. Mo ráyọ̀ o, ọmọge tó já. Ọmọge tákùnrin kò lánàá tó.
Ẹ ǹlẹ́ o.
Yes, bá mi.
Èmi rèé o, wọn náà fẹ́ rí akílẹ̀ fẹ́ rí àfọ.
Mọ́ráyọ̀ ló sọ pé òun fẹ́ rí yín, rí wa, rí mi, rí wa.
Wọn ráyọ̀ fẹ́ rí akẹ́.
Bẹ́ẹ̀ ni bá mi.
Kí ló dé?
Bá mi, màmí, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín látìgbà tẹ́ ti bí mi.
Ọlọ́run lọ́pẹ́ tó sọ.
Ẹ máa jẹun ní agbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni.
Jókòó, jókòó, jókòó nílẹ̀. Ọlọ́run lọ́pẹ́ tó sọ.
Yes. Bá mi, mo máa rí pé mi ò kéré sí pé mò ń dàgbà sí i. Ẹ̀yin àgbàlagbà náà lẹ dẹ̀ sọ wípé ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú. Látìgbà tí mo ti parí secondary school, tí mo jókòó sílé, mi ò lọ bí kankan. Kì í dẹ́ ṣe pé result mi ò dáa. Result mi dáa, ó wọlé ìwé gíga. Owó nìkan náà ló kù. Bá mi, màmí, ẹ jọ̀ọ́ ẹ bá mi wúwo, ẹ bá mi try. Kí mi náà tiẹ̀ lè bẹ́gbẹ́ pé kí lè bẹ́gbẹ́ mi náà ní ìwé gíga.
Má worry, èmi á bá mọ́mí sọ̀rọ̀.
Àmúráyọ̀ ní ntọ́ ń pariwo bọ́ ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ wa yìí, mo mọ̀ pé kò sọ̀rọ̀ kankan tó fẹ́ wà tó kọjú ọ̀rọ̀ owó. Mo ń gbọ́.
Ọ̀rọ̀ tó wà yìí, ọ̀rọ̀ owó ni o. Ó tún ju owó lọ díẹ̀ pàápàá.
Ṣé ń gbọ́sẹ̀? Ó ti sọ kókó olórí ń ṣe pẹ̀lú owó kò tún kò tún tí kìlọ̀ mọ́ sọ lẹ́yìn owó owó lọ́kàn gbọ́rọ̀ gbogbo láyọ̀ bá ń gbọ́ lórí owó ni, lórí owó ni.
Ṣé ẹ wí, eléyìí tún yàtọ̀ díẹ̀ o.
Lọ́nà wo?
Nítorí pé ṣé wí Mọ́ráyọ̀, ọmọ yẹn ojoojúmọ́ ló kàn wá mi ẹkún. Ó ní òun ò fẹ́ kọ́ṣẹ́, pé òun fẹ́ kàwé ni. Ẹ èdè jọ kí jẹ́ kó mọ yìí kàwé. Ẹ jẹ́ kó kàwé kó yé wọnú kiri ilé.
So, ó nínú òun òdòbó òun ṣe kàwé. Ìyá Mọ́ráyọ̀, ìwọ náà kí ló máa sọ lẹ́nu yìí náà? Ó kàn sọ̀rọ̀ ṣàkà àwọ̀gùn tiẹ̀ ní kọ́kọ́ gbé lọ sínú ọ̀blọ̀ gántà rẹ̀ kọ́kọ́ kọ́ rówó bí ló sì rí. Mo bímọ márùn-ún, ó bẹ gbogbo wọn àtẹ̀yìn lọ ló bí fún mi. Ìwọ náà máa tójú ògbérí kó tó di pé Mọ́ráyọ̀ parí.
Èwo ni ló bí fún mi? Nǹkan tó ṣe sí mi kọ́ ni mo yìn jáde fún yín ni.
Pẹ̀lẹ́, ìyín ọlá tí ń yin nǹkan jáde, èmi ò yin nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ̀yìn síbẹ̀ kọ́ lèmi yìn síta ni.
Dákúnjẹ́ sọ gidi jáde, ọbẹ̀rẹ̀ nu. Wo tójú ògbérí kó tó di pé Mọ́ráyọ̀ ó parí ìwé mẹ́wàá. Àwọn mẹ́rin tí ń bẹ lẹ́yìn rẹ̀ nísìn, gbogbo etí mọ̀ sá ni pé bó làwọn náà ṣe parí ìwé mẹ́wàá. Wípé kí n tó wá máa wówó kan tí ẹnu wọn kò tó fi lọ sukúù mi lẹ́yìn mẹ́wàá ìkọjọ́ kò sí. Níbo mo fowó sí? Èmi ò lówó kankan lọ, ọmọ pé tálíkà Ọlọ́run ni mí. Ọba ń gbọ́ àlè mi skin be láì, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, kì í so ń kíjìpá.
Tálíkà Ọlọ́run ni yín. Ẹ wò, ẹ máa ṣọ́ nǹkan tẹ máa máa fẹnu yín máa sọ o.
Lọ́nà wo?
Wọ́n náà pè mọ́ wa là ń pè tèmi díwe. Kí ayé sọ̀sọ̀kú sọ, èmi ò kí Ọlọ́run ò ní jẹ́ kémi fọkàn tó jẹ́ tálíkà Ọlọ́run, olówó lọkọ tèmi o.
Mrs. Demidire, ṣe Lẹ́kì lọ wàyí, Àbájá àbí VI kò tó mọ̀ pé ọ̀fẹ́ tálíkà. Ń tá àmọ̀ làmọ̀ ẹ̀ ń bá lówó lówó ní í sìn gbà. Ah, so lówó mọ́ dájọ́ ni. Ìwọ rí Tinubu kọ́ dájọ́ rí. Sọ fún mi.
Báwo lẹ̀yin fẹ́ mọ̀ bóyá kò dájú?
Ẹ tún wá pé nọ́mbà wà mo fẹ́ kó, òsì ní jẹ́ bẹ́ẹ̀. Jẹ́ ìṣòdodo ọ̀rọ̀ fún ọ. Èmi ò lówó lọ́wọ́, tálíkà Ọlọ́run ni mí. Lẹ́yìn kí wọ́n lọ wá sẹ́kọ̀, kò sí nǹkan kan ní mo fẹ́ ṣe. Fákàtì.
Ohun tó wà ń ta ṣì tàṣọ ọgbẹ́.
Lọ sásọ bẹ́ẹ̀, dry cleaner. Lọ sásọ sínú òrùn kọ́ ọmọ retí àti ká. Àmọ̀sọ̀ dodo ọ̀fun òní gbọ́. Wo mi dáadáa. No money, no book. Kò sówó kò síwèé. Yìí ní tara mi.
Ẹ̀wà rọ́bọ̀ yìí sọ náà. Ọlọ́run á má bá mi kẹ́ Bísọ́lá bíkíbi tó bá wà o. Kẹ́bi ọwọ́ wèrè ló máa ń yàtọ̀ o.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n báyìí ó máa ń jọra wọn ni. Ṣé àwọn péjọ yẹn Mọ́ráyọ̀ sọ pé kí n bá yín sọ̀rọ̀ ibi tẹ́ ti ń gbọ́. Ọ̀sán yìí náà Bísọ́lá náà ti sọ pé kí n bá yín sọ̀rọ̀ ibi tẹ́ ti ń gbọ́. Ṣé ó dà ọ̀rọ̀ táwa bára sọ níbi tẹ́ ti ń gbọ́ yìí ń sìn? Ṣé ọ̀rọ̀ wa ò wá mú nǹkan gidi wá? Torí pé ọ̀rọ̀ lẹ́sọ̀kalẹ̀ yìí. Ọ̀rọ̀ gángan lẹ́sọ̀kalẹ̀ yìí.
Ìwọ náà béèrè ọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ọmọ mú gbogbo ìwà lágídí lágídí. Kò sì sí ntọ́fà pọ́fàtì ni. Tí ọba sọ ọ̀rọ̀ yéra wọn kátàkátà lè yọjọ́ mọ́ sọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ ń ṣagídí tálákà.
Ìwọ náà lọ ṣagídí, agídí ẹ̀ pọ̀.
Ẹ̀yin ni tálákà lágídí.
Nígbà bá ti ń sọ fún ọkọ ọkọ ojú ọmọ yìí ọ ni súnmọ́ yìí.
Kí n ṣe kí ni?
Mo ní o súnmọ́ yìí.
Kí ni ti máa súnmọ́ yìí? Wọ́n ní ká sọ̀rọ̀ ibi tẹ́ máa ti gbọ́ ní súnmọ́.
A ti sọ̀rọ̀ tán, kí ló tún wá kú?
A ti sọ, mo ti sọ níbi tẹ́ ti máa gbọ́ dẹ̀ ti tọ́nà nìyẹn. Wo lógun onísúnmọ́ yìí. Gbogbo àwọn ìtàbí kalẹ̀ rẹ̀ owó wọn lọ léèwé yẹn kí tún máa súnmọ́ yìí.
Ṣé mo sọ wọn pé ilé ìdáfẹ́ sí ọ̀fẹ́ dọmọ ni?
Kò ní dánmọ̀, ẹ mọ̀ pé ẹlẹ́dẹ̀ ni mí.
Ẹlẹ́dẹ̀ tó jẹ́ náà ni wọ́n lọ́mọ súnmọ́ jáde.
Mi ì súnmọ́ yìí o, mi ì ṣe.
Mo ní mo fẹ́ gbọ́kọ̀ lóko ní oṣù mi nǹkan ṣe ọ́ ni.
Mi ò ṣe ní súnmọ́ yìí.
Wọ́n ti kọ́ mi bí ṣe máa ṣe, wọ́n ní wọ́n díjú kan báyìí kí n máa kásẹ̀ kókè, wọ́n ní ò lè dọ́mọ.
Gbọ́dọ̀.
Wọ́n bá ti jú kan tó sọ báyìí, wọ́n ní ò ní dúró. Ọ̀yà súnmọ́.
Mo ráyọ̀ o, mo ráyọ̀ o, ọmọ.
Wọ́n sọ pé màá dákú o. Ọmọdé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá gé jẹ o. Ìyáálé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá dákú o.
Lọ paná mọ́tò ponú.
Wọ́n sọ pé màá dákú o.
Tó fẹ́ ju epo mi dànù ni.
Ọmọdé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá gé jẹ o.
Ó ní kó paná mọ́tò ọmọ tálíkà. Lọ bo ọjọ́ family house yìí mò ń lọ. Wọlé sínú mọ́tò kó palẹ̀kùn dé. Ọba lẹ̀kùn ọkọ̀ jẹ́ fún mi.
Ìyáálé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá dákú o.
Ẹ kú kalẹ̀. Ẹ kú rọ̀lẹ́ mà.
Ẹ káàárọ̀ ẹ tà.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ yà mà.
Mélòó lẹ fẹ́? Mo ní eléyìí ₦200 méjì ẹ̀.
Mi ò ra àgbàdo bá. Ẹ jọ àwọn dáàdì yín kọ́ tí wọ́n wà nílé.
Ta ló ń fẹjú mọ́ àwọn ajá ìgbà yìí? Ẹ má bínú sà. Àwọn dáàdì wọ́n wà nínú ilé, jẹ́ kí n bá yín pè wọ́n ni.
Ẹ má ṣe ọ̀nà, màá lọ bá wọn fún ara mi. Ẹ ṣe mà.
Kò burú. Ẹ dúró kẹ fi panu.
Ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ ṣé, ẹ ṣé.
Kò burú. Kò burú o. Èmi náà yọjú kí yín kẹ́ tó lọ. Ìsìkìlù ọ̀dẹ̀ fàwọn ajá sílẹ̀.
Ẹ jọ mami, ẹ jọ sílé gbígbé ni bíbá yìí.
Sá. Nítorí àwọn ajá tó ń gbó, ibi kọ́ ló ti ń gbó, ilé ẹ̀kọ́ ló ti ń dún, àyè ìbàyẹn ni àwa ń gbé.
Sẹ́nu ọ̀nà náà ni
Bẹ́ẹ̀ ni sà.
àbáwọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Mo rí i pé lẹ́kùn yẹn ṣe bá kan ni.
Ṣé kí wá bá yín ṣí?
Màá ṣí, màá ṣí.
Ẹ pẹ̀lẹ́ sà. Ó ga o. Àwọn òde sọ̀rọ̀ ẹ̀dí kiri tó ń bájá ṣeré.
Ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ lábí. Gbé ọ̀rọ̀ wọn máa sọ̀rọ̀, ẹ má rọrí. Màá padà jí owó ẹ̀gbẹ́ ni, màá sá lọ dànù.
Ẹ kọ́ ọ̀lẹ́ o. Eléyìí 200. Iye kan náà leléyìí méjì méjèèjì yìí 500.
Ó ti wọ́n jù, ṣé ẹ lò ní ₦50 ni?
Ẹ máa rọra.
Ah, ẹ dákun bàbá.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rà sá o.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́ sá o. Ẹ rà o.
Ẹ jàre.
Àpọ́sì yín bọ́lẹ̀ o.
Ó wúwo ló jẹ́ bọ́lẹ̀. Ó wúwo ni.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dákun, n mọ̀ rò pé mo mọ ojú yìí o.
Bẹ́ẹ̀ ni, ẹ lè má ti mọ èmi gangan, bọ̀tẹ́ tí mo gbókọ̀ mi nínú rédíò, nínú tẹlifíṣàn. Èmi náà ń pè ní Owóyẹmí Owó Èké tí mo nílé epo tó pọ̀ nílẹ̀ yìí, mo ní shopping complexes.
Owó Yẹmí owó èké. Ẹ̀yin ni.
Èmi rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ dákun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ jàre, ọjọ́ kan pẹ̀lú.
Sọ́wọ́ ń yá. Ẹ rà sà.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, kí ni mo wá lè ṣe fún yín o?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé rí tí mo bá wá, kò ṣe ń tó le. N tó ṣẹlẹ̀ ni pé ó wù mí kí n bá yín tán.
Kẹ́ ẹ bá mi tán.
Bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Ẹ mọ̀ pé àwọn àgbà Yorùbá bọ̀, wọ́n ní ọmọkọ́mọ ṣe é fẹ́, ànákànà ni ọ̀dà kéèyàn ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti wádìí yín jìnnà.
Èmi náà ti á rí rí ẹ̀jẹ̀ jẹ́. Kódà tí èèyàn bá dá bí ní ẹsẹ̀ rẹ̀ lẹ́tì mọ̀. Nígbà tí ń rìn wọlé wọn á wò pé àà ìrìn ẹsẹ̀ àná mi dá.
A dúpẹ́ fọlọ́run.
Èèyàn ni yín. Irú yìí ló yẹ ká jọ dẹ̀wò pọ̀.
Jésù ṣeun.
Mo fẹ́ dànà yín.
Ẹ fẹ́ dáná mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun. Èwo lẹ fẹ́ fi dáná nínú ọmọ mi o?
Ẹ ọmọ mi náà. N bá pè mọ́ làákà ń já yòó pa. Ó rí pọnkìtì báyìí. Ó pupa. Ní ẹsẹ̀ ra máa gbogbo nǹkan lè dáa tán.
Mọ́ráyọ̀ lẹ́ ń sọ̀hún.
Àjẹ́ pé mo tún ráyọ̀ náà nù. Èmi náà ráyọ̀ nù.
Ẹ dákun. Ṣé ẹ̀yin ò tí ì níyàwó ni?
Mo ní mi ò ní, mo ní rí.
Wọ́n kú ni.
Rárá, kì í ṣe kókó. Ẹ mọ̀ pé àwọn máa sin tẹ́rí irú wa yìí, àti ìmọ̀ pé Ọlọ́run mú àánú rẹ̀. Irú wa yóò bá jẹ́ sọ, yá wá tí gbòǹgbò tí gbòǹgbò ni. Ni ó fa irú ìgbésẹ̀ tí mo gbé. Tẹ́rí, ó wù mí kí n bá yín tán ni o. Oríṣiríṣi àwọn obìnrin máa ń kó òye ọ̀dọ̀ mi. Wọ́n máa wá bá mi ṣọ́ọ̀bù, gbogbo ilé petrol station mi. Gbogbo ẹ̀ wọ́n máa wá tí wọ́n mọ̀ pé à ń fẹ́ fọmọ fún wa. Èmi ò ṣe tèmi báwọn.
Ọ̀gá o.
Tẹ́rí, kì í ṣe pé mo níyàwó, ìyá ọmọ lọ́wọ́ ó bímọ fún mi ni. Mo sì ti yanjú ẹ̀. Mo ti kọ́lé fún un, mo ti fún un ní epo ti ọ̀dọ̀ rẹ̀. Kó má ká má pàdé mọ́.
Níyàwó tó lọ, bébí màmá mi.
Rárá, kí ló kọ rẹ̀ ṣeun. Kì í ṣe bẹ́ẹ̀ ni màmá kọ rẹ̀ tẹ́ bí ṣeun ń jẹ́.
Ẹ̀dá ọ̀dà. Ṣé ẹ wá rí Mọ́ráyọ̀ tẹ́ ẹ wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Ó kéré sí yìí gan-an.
Yàsín mi gẹ̀ sàgbàlagbà, mo wú ni. Ẹ pé tẹ́yìn bá ti lówó lọ́yẹn máa wù.
Owó ló jẹ́ ẹwú báyìí.
Ah! Ṣé rí, èmi ò mọ atẹ́gùn tí máa ń fẹ́ sólówó ọ̀tọ̀ ni. Yọ.
Ọlọ́mọdé mi náà lówó kí n lè wú o.
Ah! Ah! Àsìkò wú ti kọjá ẹ̀ wú máa, ẹ mọ̀ pé èyàn ó máa wú bọ̀ láti ilẹ̀ ni. Èyàn máa wú bọ̀ láti ilẹ̀ tí Ọlọ́run bá ti pé yóò
Ọ̀dà ọ̀dà. Ṣé
èmi gan ọmọ bí ṣe jẹ́. Mo lè má jẹ nǹkan kan báyìí. Nígbà tí n bá sì jí báyìí sì rí pé mo tún ti àmín àmín.
Ọlọ́run sì jẹ́ mọ́, Ọlọ́run sì jẹ́ máa wú lọ náà. Ẹ̀yẹ́ máa wú lọ náà ni.
Á wù lọ wú bọ̀ wú lọ wú bọ̀ ẹ̀ mọ̀.
Ẹ ṣé wàá rọ ọmọ yìí náà?
Oúnjẹ ni.
Bí ẹbí ọmọ yẹn ni. Ẹbí ọmọ yẹn ó kéré.
Ah! Yàsín ẹ̀kan sọ bẹ́ẹ̀. Àní èmi kì í ṣàgbàlagbà. Báyà torí pé mo kọlà, ẹ̀ ń fojú ara jọ ń wò mí pé jọ wọn ń kọlà. Irọ́ òbí mi ò lajú ni. Ìjọba òsì ṣùgbọ́n náà ti á dá mi lóhùn. Torí á pé ìjọba wà lórílẹ̀‐èdè ní irú bí mo ṣe kọlà ní ìsìn pé bẹ́ẹ̀ pé ẹ̀ ń jẹ́ handicap ni. Ó yẹ kí ìjọba máa sanwó fún yẹn ni. Ṣé ẹ mọ̀ pé irú ẹni tó kọ mí ńlá ní ìsìn tá pé ábẹ́ òfin ni ẹ̀sùn nínú ìgbé náyà kìlà wọ́n fẹ́ pa mí. Ọ̀bẹ wọn fi kọlà fún yẹn. Ṣé ẹ̀gbẹ́ tó sì lọ ọ̀bẹ tó bá rè mọ́ yóò yìn. Àti bẹ́ẹ̀ bá gún yẹn ní ọ̀bẹ lọ́nà kan péré báyìí ní ìsìn. Ṣé ẹ pé ẹ̀sùn apààyàn wọn fi kún. Káwá sọ pé ẹni tó gún mi lọ́nà 12. Àmọ́ Ọlọ́run ti kẹ́ mi. Ọlọ́run ti di fún mi lọ́nà ibò mi.
Ọpẹ́ ní fọlọ́. Bí bẹ́ẹ̀ kọ́ olúláàlẹ́ yín ó dáràn hàn.
Ọgbọ́n ọdún ọdún sí mi.
Ẹ̀wọ̀n ni ó kú sí.
Ah! Ẹ̀wọ̀n kí ni? Wọ́n pa ni. Ah! Kí ni? Báráyé sùn àsì ni.
Ok. Ṣé wàá rí ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Ó ní kinní kan tí ń bẹ lọ́kàn rẹ̀.
Ẹ sọ kí n ràwé fún un.
Ìwé yìí ni.
Newspaper tó bá fẹ́ kà ń rà máa fẹ́ dọ̀fà.
Àbọ̀ à ń gbà dé ìsìn búṣọ̀bù ẹ ṣe ara wè fún un. Àlọ́ fẹ́ kàwé, ó fẹ́ lọ sùkúù.
Ọbẹ̀ lọ skul.
Ẹ ó fẹ́ kàwé débi téèyàn kàwé dé.
Ní tó kéré jù nù nínú nǹkan lẹ̀ ń sọ. Yàsín ọmọ dàbí nǹkan mi ni. Màá ní wọ́n kó yunifásitì wà ní ilé mi.
Ṣé lóòótọ́?
Ṣé bówó ní ọ̀jẹ̀? Ọ mà ṣe o. Bí ẹ ṣe ń wò mí, tèmi bá yọ 1 billion ní owó mi pé mo bò ó yàn kó ṣe mí ní nǹkan kan.
Ọ̀dà.
Ìwé ni màmá mo wó
Ọ̀dà kò sí wàhálà. Ìrìn yín kẹ̀ẹ̀kan màá fi tó ìyá rẹ̀ létí, ní tó bá wá sọ màá jí ẹ gbọ́, màá sì fi tó ọmọ náà létí bó ti jẹ́nu.
pé ọwọ́ pẹ́ tí ẹ̀pẹ́ fẹ́ mọ́sẹ̀ mi díẹ̀ lásán.
Ẹ kẹ̀ẹ̀kan.
Ṣé rí àwọn Yorùbá máa ń sọ kinní kan, wọ́n á ní pé owó bàbá gbọ́ ìyá gbọ́ ń wà fún yín lówó pé a jọ jókòó pé a mọra wa lónìí, ẹ ti farabalẹ̀. Ṣé omi wà ní kọ́ọ̀pù?
Kò sómi bẹ́ẹ̀, kò sómi bẹ́ẹ̀.
Ọ̀dà máa ń lò tọ́.
Ok, ẹ ra. Ẹ má bínú pé àṣẹ ń lálejò àwọn ìyá yìí tí ò sí nílé ni o. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra. Tí ẹ mọ bí tí wọ́n fi tí ò sí.
Àná mi ẹ ti tún ẹ dákun, ẹ má sọ nǹkan kan mọ́.
Kí ni?
Ẹ ti ẹ rí i pé mo owó gan ò fariwo. Ẹ rí i pé tẹ́ bá dé báńkì, ẹ rí i pé mo play rédíò ń bẹ̀. Ẹ torí pé owó ò fariwo yóò sá lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ jọ̀ọ́.
Àyànnú owó lé o.
Ẹ tún ti sọ̀rọ̀.
Ọ̀dà.
Ẹ mọ́ rọkà bẹ́ẹ̀ ṣe ń rọkà lówó ìrún.
Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ tí ì mọ nǹkan kan, ẹ tí ì mẹ́tẹ́ kò yìí.
Ẹ dákun, kí ni eléyìí?
Owó pé àjọjókòó sọ̀rọ̀ nù.
Owó ìjókòó rè.
Ṣé rí nígbà mo wọ bíi, ẹ má bínú o. Tí wọ́n bá sọ pé yẹn lè máa gbé owó àyín pè lọ ni. Ìgbà mo kọ́ fẹ́ wọlé mo rò pé táwọn oní san adìẹ ń bì. Ẹ ń tún lé ìwó fún yín tí wọ́n tún kọ́.
Ẹ wo ẹ tó kọ́. Ẹ mú ọjọ́ tí ẹ wà múyàwó yín. Kò pọn dandan kí ìyá rẹ̀ ọ̀gbọ́n mọ́.
Ṣé ẹ ń gbọ́dọ̀ jẹ́ pọ́lọ́n ti fi ń ṣe aláṣẹ lórí ilé yín o, ẹnu yín ká lé yín nù.
Àìmí aláṣẹ. Àìnú Mẹ́ka lè.
Ṣé rí tó wá ṣẹlẹ̀ ni pé
Ẹ mọ́jọ́.
ọ̀sẹ̀ o, ẹ̀yin ẹlẹ́mọ̀ yìí o.
Ẹ má wo ìròyìn ara yín. Ẹnì kejì ọ̀run fòkù. Ipò òkúta pọ́ùn lòún lọ. Kò sí wàhálà. Tí ò sí. Kí ni?
Mo yìn bẹ́ẹ̀ ṣe ń jókòó lórí àga yìí o.
Àgànilọ́kàn.
Olóbùkún Gani.
Ẹ má gbèsè pé mo kì í gbowó.
Tí ẹ̀ bẹ́ẹ̀ pẹ́ lórí irú àga yìí, wíṣẹ́ àlọ́ńdọ̀ ó jókòó sí kàn yín. Bẹ́ẹ̀ ṣe ń wò mí mi ṣe pé ẹ wo kí ni etí mi. Tí ì bá ti pàànà mi dédé, mi ò ní fẹ́ mo lásán bá yín sọ̀rọ̀. Àwọn ìbọn wọn ṣe ránṣẹ́ sí mi.
Yàrá igi mo pè é.
Àyà rẹ̀ ń kọ́ o. Ìbejì ni.
Ó pé méjì.
Táyé rè. Kẹ́hìndé rè. Tẹ bá rí, ẹ rí pé ẹ̀kọ́ lè mọ̀ pé tó taná.
Ó tún ní pósí.
Àtòrí pé àpótíkọ́ ilé ni o, duplex ẹni.
Ọ̀dà ẹ pẹ̀lẹ́.
Bó ṣe wà ní ìsìn, tí iná bá lọ, iná tàn nù tiẹ̀ náà. Mo rò pé wà lókun. Àmọ́ irú yín kọ́ ni wàá máa pé màá fi lè bá sọ̀rọ̀.
Ẹ̀jẹ̀ fi ẹ gbọ́dọ̀ fi bá wọn sọ̀rọ̀. Àìrànà fín. Ẹ pẹ̀lẹ́.
Tí ẹ̀ bá pẹ́ lórí àga yìí, ìgbẹ̀yìn ayé ń tọ́ rí bí sí àná o.
Nígbà tí ẹ tẹ̀sílẹ̀ wo yìí kò sí wàhálà.
Ń wo, ń wo, ń wo.
Àwọn ètí katapila. Àwọn ètí katapila. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ra, ìyẹn àwọn mọ̀ pé ẹ ga tó bẹ́ẹ̀.
Àmọ́gà. Àmọ́gà.
Owó ló kù, ẹ wà ríran wò.
Àmì.
Ẹ pọ́ ọmọ tẹ́ ẹ ní o. Ẹ ti ní búrẹ́dì nù, ẹ sì ní bọ́tà sórí ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé àdúgbò, ẹ ṣé báyìí gbé déjì mọ́tò.
Ẹ má gbé, ẹ má gbé bí ẹ má gbé.
Ọ̀dà ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Ẹ gbé. Ẹ bá ń ṣe agbádà mi bí àga.
Ẹ gbọ́dọ̀ fún mi.
Àkíyèsí aṣọ bí.
Ẹ ra, ẹ máa rọra mẹ́wọ̀n. Ọgbọ́dọ̀ kéṣù Gani tó fi kan kí.
Ẹ ẹgbẹ́ gbogbo gà ní.
Ẹ pẹ̀lẹ́.
Ìyẹn nìyẹn, àrùn yẹn nìyẹn tí wọ́n fi ń kọ́ lówó. Ayé ẹ dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o. Ayé ẹ dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́ mà.
Ayé ẹ dákun. Ah, yes sir. Ẹ ti wí wọn.
Ẹ máa tí wọ́n ti sọ̀rọ̀, wọ́n máa bá yín sọ̀rọ̀ tí gbogbo àwọn sọ.
Kò burú sà. Ayé ẹ dákun ẹ.
Ẹ gbà, ẹ manage ẹ.
Ah, owó yìí máa pọ̀, èmi nìkan tán.
Ẹ tí ì rí nǹkan kan, ẹ gbà, ẹ gbà.
Ẹ rọra o.
Ẹ rà sà.
Ẹ má bínú o, bàtà mi ni mò ń wá o.
Ayé ẹ dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Ayé ẹ dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ǹlẹ́ o, sájé wá.
Àtùpẹ́ àmì
Ohun ò ní bàjẹ́. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Kí lẹ ló ṣe bàtà yín?
Ọmọ mú tiẹ̀ ń wà ní.
ẹ bàbá bẹ̀yẹ o.
Mò ń wà máa mú kó sí ni.
Ọ̀dà ẹ má wọ̀rì, màá bá yín ra bàtà mi.
Ẹ ṣé, ẹ ṣé.
Ṣé rí gọ́tà yín? Mi ò mọ̀, mo fẹ́ ṣe ní over bridge. Jẹ́ pé omi ò mọ̀ kọjá ń sálẹ̀, àwọn èèyàn máa gba òkè.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Tẹ bá dẹ̀ lè bọ́dílé náà sọ̀rọ̀, ẹni ẹ̀ fi ń kọ kíní sí láì. Tó bá lè tà á, kí n wo papọ̀ mọ́ lẹ́yìn kí n fi kọ́ mi fún yín.
Bàbá sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀. Àkàrà olóhùn òní lé wò, ó lé ní òní gbà fún.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ pẹ̀lẹ́, ẹ máa rá mẹ́wọ̀n.
Ẹ pẹ̀lẹ́ o. Ayé dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹni mo fi ń ké lọ́wọ́, tí mo fi ń kí tí mo fi ń kí ayé dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o.
Ẹ bílẹ̀ bàbá yín parí, bàbá yín parí.
Ayé dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ ohun jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o. Ayé dákun ẹ má.
Olóǹde ní bàjẹ́, wọ́n wá iná kó rí mi.
Àmì
Ẹ pẹ̀lẹ́.
kò burú, èyí tí mi tó kù náà pọ̀ mọ́ kíkọ́ táwọn ọba eléyìí kí n wọlé wá ni. Ayé dákun ẹ má bọ́ ohun náà jẹ́ o. Ayé dákun.
Má ti torí pé ó fẹ́ jẹran pé
Tó rí ẹni tó ń bí nílé pé mo ti mọ̀ ọ́n. Àná wa ni.
Àná yín èwo?
Àní èmi àti ẹ, àwa yín lọ.
Ọmọ yín wo ló fẹ́?
Kò tí ì fọmọ wa kankan, ọ̀rẹ́ ṣẹ̀ fẹ́ fẹ́ ni.
Tọ̀.
Ọ̀rẹ́ ṣẹ̀ fẹ́ fẹ́ ni.
Ọmọ yín wo ló fẹ́ fẹ́ o?
Mọ́ráyọ̀ ló sọ pé òun fẹ́ fẹ́.
Mo wáyọ̀.
Mọ́ráyọ̀ ló fẹ́ fẹ́.
Àgbàlagbà máa ní bàbá yìí.
Àpèyàn sífù ọlágbàlagbà ni. Ọmọ kékeré máa ń jẹ sífù ni. Ọmọ kékeré jẹ sífù. Àti pé bó ṣe ń wo òun, oló lè tọ́jú Mọ́ráyọ̀. Sọ fẹ́ kí Mọ́ráyọ̀ fi àwọn ẹlẹ́sẹ̀ lọ́gbàlọ́gbà kí wọ́n máa fi yà jẹ.
Èmi kàn ń wò ó pé ṣé Mọ́ráyọ̀ máa fẹ́ fàgbàlagbà bẹ́ẹ̀ yẹn ṣá?
Àyọ̀ ọ̀fẹ́ pẹ̀lú gbogbo òlérí tó ṣe fún àwọn, ó lóun ó tọ́jú rẹ̀.
Mo sì jẹ́ kó yé pé Mọ́ráyọ̀ fẹ́ kàwé. Ìwé ni ó sì ti lóun ràn léwé débi tíwé ti pin òun ràn débẹ̀ kí ló wá kú lẹ́yìn kọfẹ́. Lọ́fẹ̀ẹ́ ni.
Kò burú gbà yẹn o. Tó bá ti jẹ́ pé yẹn ni, bóyá ká jẹ́ kí Mọ́ráyọ̀ dé ká sọ fún, àbí àṣà ní fa orí lẹ́yìn olórí.
Ọlọ́run ọ̀sọ̀ di. Ẹ bá ń mú àǹtí wọn jẹ, ebi ń pa mí.
Èmi má ṣẹ̀ṣẹ̀ máa dáná mà ní.
Ẹ má jẹ́ ọpẹ́.
Kí lẹ wá fẹ́ jẹ o?
Ní tẹ́ ẹ bá ti ṣe.
Ẹ ń bó wá ń gbà yẹn kí n sáré wá nǹkan méjì kan kí n ṣàjọ kí n sè.
Owó bó mo ti wú lọ́wọ́ mi, ṣé mo sọ fún ọ pé owó ń bẹ lọ́wọ́ mi? Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Nítorí bá nílé ni o gbé wá.
Kò sí nǹkan kan. Ibo ni mo ti fẹ́ wá ní nǹkan tí mo fẹ́ nílé tí mo fẹ́ gbé wá? Ibo ni mo ti fẹ́ rí?
Ó ṣe bọ́ọ̀ ń ta àgbàdo látàárọ̀. Sọ gbọ́dọ̀ mo nú àgbàdo kó fi dáná oúnjẹ fún mi ni.
Mi ń tàgbàdo látàárọ̀ tí ń bó sáwọ́ owó àgbàdo kí wá fi. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àgbàdo yẹn ìṣe ni mi máa ń gbà láwìn? Tí bá ti gbà láwìn tán, ewé orí ẹ̀ ni máa kó sápò tèmi, màá dójú owó padà fólówó. Ìyẹn ni kémi mú kémi fi dáná fún yẹn. Rán mi padà sílé, ẹ rán mi padà sílé. Ẹ wò, ẹ tí wẹ̀dì.
Mo ti rẹ́jì.
Ẹ wẹ́dì.
Mo ti rẹ́jì.
Àná ẹ wẹ́dì. Tẹ bá ti wẹ́dì, tẹ́bí bá ti pa yín ẹ̀ sọ nǹkan tẹ fẹ́ jẹ.
Mo ti rẹ́jì.
Ẹ wẹ́dì o.
Mo ti rẹ́jì.
Àná ẹ wẹ́dì.
Ń ta àgbàdo, ń ta àgbàdo, ta adìẹ ní ń jàgbàdo lórí rẹ̀ kì í ṣe èèyàn ló ń ta fún ni. Ń ta àgbàdo láwọn. Èmi ní kébi ọ̀pá.
Ó rẹ̀ mí bàjẹ́.
Pẹ̀lẹ́, báwo ni school?
School fine o. Mo kúkú sọ pé kò ṣeré tẹ̀lé mi lọ, ò dáhùn.
Oh, Bísọ́lá, kì í kú ṣe pé kò wù mí kí n ṣeré tẹ̀lé ẹ lọ. Mi ì fẹ́ máa rora mí nù ni.
Èwo ni rọra ẹ nínú ní tó wà ńbẹ̀?
Ọ̀, ìwọ náà wò. School tó yẹ kémi àti ẹ jọ wà, ó wá ní kí n ṣeré tẹ̀lé ẹ lọ. Bí ìgbà tó yẹ pé mò ń rora mí nù ni.
Mo rájọ, mo ti sọ fún ẹ times without number. Má máa sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Besides, mo sọ fún ẹ pé máa ń lálàá pé mi àti ẹjọ́ wà ní school.
Mo ti gbọ́ o, Joseph Alala.
Wo nǹkan tí mo fẹ́ kó máa sọ nìyẹn. Ọlọ́run máa ṣe lọ́nà àrà, ọ̀nà ìyanu.
Àmì o, ọ̀nà àrà ọ̀nà ìyanu. Ẹ ṣé, àmì.
Bẹ́ẹ̀ni.
Wò, jẹ́ kí n tètè máa lọ torí dádì.
Kí ló dé? Mo fi ìpò máa fara mọ́ mi dọ̀la ni now.
Faramọ́ ẹ, ò ṣe, o fẹ́ kán lé mi kúrò nílé.
Ẹ nà.
Wo wá sí mi, kí n tètè máa lọ.
Tó bá tiẹ̀ máa lọ lẹ́yìn, má tiẹ̀ lọ. Jẹ́ kí n sóúnjẹ náà, jẹ́ ká wá nǹkan jẹ. Kí ló dé?
Ó dáa o, but má pẹ́ o.
Mo ti gbọ́.
Ẹ Mọ́ráyọ̀, ọmọ alálùbáríkà, ó ṣoríire o, ṣoríire.
Sá? Àmín. Àmín.
Ọmọ dáadáa ni ọ́. Níjọ́ mo ti bí ọ, mo ti mọ̀ pé ọmọ gidi mo bí.
Ẹ ṣeun.
Nítorí bá ti fẹ́ sí báyìí, ọ kọjú sí ni. Ìtẹ̀lọ́kùnrin, ìkọ́kùnrin ká, ìrọ́kùnrin lẹ́yìn rẹ̀ rí.
Èmi ló fìyẹn jọ.
Yà á gbọ́ràn. Sọ wá rí ọ̀rọ̀ tí iléèwé tó ọlọ́ọ̀ fẹ́ lọ, Ọlọ́run ti ṣe o.
Ẹ kí ni mo gbọ́?
Ọ̀ ó ti ṣe.
Ọlọ́run ti ṣe. Ah, Ọlọ́run ṣeun.
Wẹ́wẹ́wẹ́rẹ́ lọ́lọ́run ṣe.
Ah, Ọlọ́run ṣeun. Ṣé lóòótọ́?
Wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí lọ́lọ́run ṣe.
Ṣífù kan ló ní òun fẹ́ sponsor rẹ̀. Ó níbi tó bá fẹ́ kàwé dé
Sponsor ni sponsor.
ó níbi tó bá fẹ́ kàwé dé pátá, òun ọ̀rọ̀ débẹ̀.
Ẹ́
Gbogbo tó bá fẹ́ kàdé, bọ́pa PhD, bọ́pa dọ́kítọ̀, gbogbo ẹ̀ lòun ọ̀rọ̀ débẹ̀ lọ́nà ìrọ̀rùn. Gbogbo tó bá sì ń fẹ́ pátá, òun ó ṣe mu ni. N tá à ń fẹ́ náà rèé, tí wọ́n ráyọ̀ náà fẹ́ rèé, kò jù báyìí lọ.
máàmí lóòótọ́.
Olúwa ṣeun.
Ọlọ́run
Ọkọ mi. Èèwọ̀ ayọ̀ tèmi nìkan. Àbíkẹ́ Àdè.
ẹ sọ ní tẹ́ sọ fún wọn, ẹ má sọ sí mọ́ra fa. Ẹ jẹ́ ọmọ mi tí à ń lọ gangan. Ẹ ǹlẹ́.
Tọ́. Ó dá wọ́n ní ká sọ bí tá à ń lọ gangan. Ṣé rí ọmọkùnrin yẹn mà lówó gan. Ah, tó bá ń wìn báyìí owó máa ń ṣẹ́ dànù lára ẹ̀ báyìí ni bí ṣẹ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mi sọ. Àmọ́ nǹkan ẹyọ kan tó tóbi jù nínú gbogbo nǹkan tó sọ kalẹ̀, ó ní òun fẹ́ fẹ́ ẹ ni.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Bíbó.
Èmi tí mo mọ̀ pé mo fẹ́ kàwé, ẹ wá ń bá mi dámọ̀ràn lé ọkọ. Ṣé ilé ọkọ ló kù mí kù ń sìn ni? Ṣé èèyàn máa ń ti méjì bọ̀ náà ni?
Ẹ máa gbọ́ Mọ́ráyọ̀, wọ́n ti rí mẹ́fà bọ́ náà. Ọ̀ọ́dà gbèdé adodo ni. Tí wọ́n ti rí bọ́ náà, tẹ́wìrì ọmọ gbé pàkà ìpàkà ìpà tí wọ́n máa fẹ́ náà sílẹ̀ kan náà. Ẹ gbàgbé ẹ̀ bí. Wò ó, ẹ̀ ń tà sọ ìlú lọ. Ìrìn ní òun rán léèwé, gbogbo ohun tó ní ló sì fi rán léèwé. Kí wàá lókùn kí náà tó fẹ́?
Yóò fi ọ ni ó sì fẹ́ pẹ́ gbé ọ ní lọ́kà ní tí wọ́n fẹ́ níyàwó ilé gangan. Òtò bá sì fi ọ olóhùn fún ọ láyè tó fi máa kàwé kí ló tún wá kù.
Tí ẹ sí bàbá wa kankan nínú pé à ń ti orin méjì bọ̀ náà, ìyẹn gangan ló dáa fún wọ nítorí pé màálùú tó súnké. Èrè púpọ̀ ní fálápàtà. Sórí tó bá ti bẹ̀rẹ̀ sí ní lọ sí skul báyìí, wọ́n kọ̀ wípé eléyìí kò kí n ṣọmọ skul, tíṣà níbẹ̀ sọ̀rọ̀ anyhow. Wọ́n mọ̀ pé ìyàwó ọ̀gá lélẹ̀, wàá jókòó sínú ọkọ̀ bọ̀gìnì pẹ̀lú èsì àwọn ẹgbẹ́ àmàfẹsẹ̀ rìn nínú òòrùn.
Àbí
Sórí pé ìwé méjì yẹn ó dà fún ẹ.
Ẹ wò bá mi, Ọlọ́run ò ní jẹ́ o. Ẹ yá ètè sọ fọlọ́wọ́ kó mówó ẹ̀dá ni o. Èmi ò lè fẹ́ wọn o, mi ò lè fẹ́ wọn, kò lè ṣeé ṣe láyéláyé.
Mọ́ráyọ̀ Mọ́ráyọ̀.
Kí ló ń wá kiri tó ń.
Ẹ gbà mí, ọmọ rẹ bínú kó wájú èmi lọ́mọ ta ni wọn náà sùkú wọn fowó iyebíye náà sùkú sóńkọ́ ni ó jèrè rẹ̀ ni ọwọ́ abínú kó wájú mi.
Ṣé yẹ kẹ́yìn náà tún máa bínú ni? Ẹ mọ̀ pé wù nǹkan báyìí o kò easy báyẹn náà. A kò lè gbé ká láyà báyẹn kó dẹ̀ gbà báyẹn. Tá bá dẹ̀ ní ká wo ẹ àgbàlagbà lọkùnrin yẹn lóòótọ́. Ẹ lè ní ọmọ yẹn gbọ́dọ̀ jókòó kó tún wò ó dáadáa bóyá nǹkan tóun máa ṣe tàbí nǹkan tóun ò ní ṣe tó wá ń bínú.
Èyí sàgbàlagbà járe. Kọjá gbà olówó ló jẹ́ kó ń wú ibi ojú kò ṣe ti sọ fún mi mo ní ẹ̀ mọ̀ dàgbà olówó ló jẹ́ kó ń wú kí lọ́mọ lọ́mọ rò bẹ́ẹ̀ kí lọ́mọ rẹ fẹ́ máa rò sọ fún mi kí ló rò kí ẹ ti pé ibi tí ó ti sọ oríire ni òun kọ́ ni ó jèrè tọ́pọ̀ bẹ́ẹ̀ ni ó ti tán kò sí wàhálà lọ́ba mẹ́ sọ̀rọ̀ lọ́ba sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó wò ó, èwo lọ́bẹ̀ gbẹ̀gìrì o, ẹ jẹ́ kó wò ó.
Sọ̀rọ̀ lọ sílẹ̀ sọfẹ́ kú di àgbàdo tó ń ta ni òun tajà adìẹ orò kó jẹ́ kí èèyàn ló ń ta.
Ewo ń tèmi bẹ̀rẹ̀ sí bámọ ló ń bínú, ṣé mi ní mi ò ṣe ni?
Ẹ kọ́ kọ́ lọ́ba sọ̀rọ̀ lọ́ba sọ̀rọ̀ sọfẹ́ gbọ́ èèyàn ló ń ṣe gbogbo nǹkan bíríìjì iwájú lé wa yóò ṣe yóò lóun wọlé yóò tún lè ṣe ọ̀rẹ́ kọ́ mọ́ wa lọ sùkúrù níbẹ̀ mọ́ lọ́ba mẹ́ sọ̀rọ̀.
Tó bá jẹ́ pé nítorí gbogbo nǹkan tí ó fẹ́ ṣe yìí lẹ ṣe ní dandan kọ́ mọ́ ṣe, bóyá kémi kúkú lọ ṣe tọ́mọ bá lóun ò ṣe kémi fẹ́.
Mo rò pé ń dí ọ wọ́n ń dí ọ ọ̀fẹ́ ó gbé lọ ó lè dá bùkátà rẹ̀ gbé.
Àgbẹ̀ ó lówó tó pọ̀, àgbẹ̀ jẹ́ kémi fẹ́.
Gbogbo tí mò ń gbé Ọlọ́run gbẹ́rù wọlé lórí só lè dá gbé.
Àgbẹ̀ ó sanra jù mí lọ, ẹ jẹ́ kí n ṣe.
Wọ́n jọ ń dìwọ́ àtọ̀mẹ́.
Ẹ jẹ́ n ṣe. Ẹ mú mọ́ ráyọ̀. Mọ́ráyọ̀, mi ò ní fẹ́ kó fọwọ́ bàbá ẹ̀ ṣèbínú.
Ma,
Má fi ṣèbínú o. Bó ṣe má ṣoríire náà là ń bá kiri.
bí mo ṣe máa ṣoríire.
Bẹ́ẹ̀ ni.
Kí n lè ṣoríire, kí n lè ṣoríire ni bá mi ṣe sọ fún mi kí n lọ fẹ́ chief kí n tó lè kàwé. Ìgbà tó mọ̀ pé àwọn ò lè tọ́ mi, kí náà bí mi sáyé fún tó wọ́n fẹ́ kẹ́lẹ́ lẹ́ni máa gbà ṣe wọ́n ṣe.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Irú ọ̀rọ̀ tó sọ yẹn, Ọlọ́run ló máa dá lẹ́bi o. Ìpè kí ló dé tọ́lọ́run fi fi ẹ́ ta wá lọ́rẹ. Ó jẹ́ máa sọ pé ìgbà tó lè bí ẹ kí lọ, tó lè tọ́ ẹ kí lọ bí ẹ sáyé fún ṣọ́rọ̀ nìyẹn, má máa sọ owó ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ò láìkí ẹ̀. Ṣé o rí ẹ̀ tẹ̀ máa wá wò ó. Ó kàn ń sọ̀rọ̀ báyìí ni. Ṣé o rí tí Ọlọ́run bá ń ṣe oore fún yàn, ojoojúmọ́ là ń gbàdúrà, ojoojúmọ́ là ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run tán ìṣẹ́ wa. Ọlọ́run wá dé báyìí sọ, ó wá fẹ́ tán ìṣẹ́ wa, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run o. Ìyẹn Ọlọ́run máa hàn. Ọlọ́run lè tí wọ́n ṣìfù sí wa ń sìn yìí. Ó dáa, ó sọ pé ó fẹ́ kàwé, ó fẹ́ kàwé. Bàbá ẹ̀ lóun ò lówó tó máa fi rán ẹ nílé ìwé. Ṣífù dé ń sìn, ó lóun máa san gbogbo owó yẹn, ó máa ń rán ẹ nílé ìwé, ó máa tọ́jú gbogbo wa. Ṣé ò rí pé àpẹẹrẹ àdúrà gbígbà nìyẹn? Ẹ́ wá wá ọkọ mi, èmi á kàn gbà ẹ́ níyànjú pé kó tó jókòó kó tó wò ó dáadáa. Kó wò ó dáadáa, èwo lọ́bẹ̀ gbẹ̀gìrì o. Kí wá ló dé tó ń banú jẹ́? Ní ọkọ mi ò wò ó dáadáa o.
Mọ́ráyọ̀,
Sá.
èmi ò mọ ọkọ ọmọ tán kí n tó máa lè o. Ilé ọkọ ló ń lọ yìí o. Mo rí lọkọ ọmọ mẹ́wàá lọ. Èyí tẹsẹ̀ bomi tán kọ́ wá máa kígbe òtútù o. Kó o sì jẹ́jẹ́ tó bá délé ọkọ rẹ o. Má bẹ́ẹ̀ ní kankan já o. Tọ́jú ọkọ rẹ, àwọn ẹbí ọkọ rẹ, má mọ́ wọn lójú o. Ọlọ́run fi bẹ̀ gbà ọ́. Ọlọ́run ó ṣe bẹ̀ láàyè ẹ̀. Ọlọ́run ò ní fi bẹ̀ dọ̀ láàmú.
Àmín.
Ibi ò sì gbọ́ ọ. Bí ìyá rẹ ṣe tó yìí, ilé ọkọ rẹ̀ tó wáyà ọ gbà.
Bẹ́ẹ̀ni.
Bí wọn náà ṣe wá mọ bí ọmọ eku yìí, ibẹ̀ náà gbọ́ ọ bó ti jẹnu.
Àmín. Ẹkún ayọ̀ nìyàwó ń sun, ó ń ké Ẹkún ayọ̀ nìyàwó sun.
Ayé lóyún bẹ́ẹ̀ bá lọ́rọ̀ tẹ́bọ̀ máa sọ ẹ pa oyin ẹ̀kẹ́ porin tì tó ti yé yín.
A ní ká forin sí lọ́lé ọkọ.
Ẹ ǹlẹ́ olórin.
Bá mi, sóòótọ́ lẹ́yìn sọ pé àǹtí Mọ́ráyọ̀ ń lọlé ọkọ.
Orí ẹ bàjẹ́. Sígbà tí n ti sọ pé kó wọ ọmọ ọkọ tiẹ̀ wá tó sẹnu gbẹ ó kéré láti lọ lé ọkọ sọ fún mi.
Àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti bímọ mẹ́ta lé ọkọ.
Bọ̀wé mo mọ̀ táǹtí Mọ́ráyọ̀ fẹ́ kà náà.
Kí ni máa ń ṣe wọ báyìí náà? Ṣé torí pé mò ń wo gbogbo yẹn tí n ti pè gbogbo yẹn lọ kẹ́kọ̀ọ́ nílé ọkọ yín lẹ́ẹ̀kan náà? Ìjọ kan mo fẹ́ fi sìn yín lọ lé ọkọ. Ẹ̀yin.
Rárá o, èmi ò tí ì ṣetán àti lọlé ọkọ o.
Ta náà ò tí ì ṣe tán?
Ṣé mi tó jẹ́ pé first position mo máa ń gbé nínú class, ìwé lèmi fẹ́ kà o.
Tó o bá dán ọlọ́mọ gbé first position tó ti yọ.
Ọlọ́run ṣe, èmi ni mo kúkú kéré jù nílé.
Níbo ló kéré sí?
Gbogbo wọn bá lọ ilé ọkọ, èmi ò lọ o.
Orí ẹ bàjẹ́. Tó a gbé Sókótó la bí ọ sí òtí ní ṣe àti ní ṣe àríwá fún ọ. Tí ẹ̀ẹ̀kan náà wọ́n gas lab rẹ̀ lórí tó ti dẹ̀ àwọn Haúsá tí wọ́n máa gé súyà fún ọ tó máa jẹ súyà nulẹ̀.
Wọ́n máa fi làálì sí ẹ lọ́wọ́ pa.
Orí yín ò pè lọ́rùn yìí. Ẹ wo ẹ wo ẹ má jẹ́ kórìí mi ó gbóná sí yín o. Tí tó ti bá yín sí mo lè gbé gbogbo yẹ kí n dà sílé ọkọ lẹ́ẹ̀kan náà. Ipò tí mo wà ẹ̀ tẹ́ mi lọ́rùn mo gbá kádà àfọlọ́ ni mo mọ ibi táwọn ẹgbẹ́ mi wà. Ó yẹ kí n lọ sògùn owó ni. Àmọ́ gbà tí mo ti bí yín mo ti mọ̀ pé mo ti sògùn owó náà nù.
Bá mi, bá mi.
Ọmọ mi.
Gbogbo ọ̀rọ̀ sí yín báyìí ṣáàjú mọ́kọ̀ wálé mọ́kọ̀ wálé ẹ̀ sì bá wa sọ̀rọ̀ nípa ilé ìwé rí.
Ṣé Ọlọ́run tó taari gbogbo yín sí mi kò tí mọ̀ pé ògùn owó ni ló ń tì sí mi? Ìwé ìkílẹ̀ fẹ́ máa kà lẹ́yìn kẹ́ ọlọ́kọ̀ kí ọkọ̀ yẹn wá dáná kó fẹ́ mi. Níjọ́ mo bí ẹlẹ́ tí mo wò díẹ̀ wáyé mo ní pé ah tí mo wò wọ́n mo ní ah kílẹ̀ kó wáyé títà ní kọ́ta kó wọ́n wọlé fẹ́ mi ni ògùn owó ní ibẹ̀ ṣe wáyé.
Ẹ wò ó, níbi tá a bọ́rọ̀ dé báyìí bóyá ká ní sùúrù púpọ̀.
Mo etí àwọn kà.
Kò sí. Ayé tẹ̀sìn ọ̀jẹ̀ ìrò díẹ̀ lè jẹ́ o.
Gaskiya.
Ẹ̀hẹ́n, so tí ìbá tiẹ̀ kà àwọn ọmọ mi á kà. Ìtí mi ẹ bẹ́ẹ̀ ni ìtí mi kàn tiẹ̀ fẹ́ fàyọ nínú gbogbo ẹ̀ ni pé kò sí nǹkan tó burú, òun ti ń lọ ilé ọkọ náà, ọkọ ẹ̀ dẹ̀ lówó. Irú ọkọ tiẹ̀ yẹn á máa wá kó owó wá, á máa fi rán àwọn eléyìí lọ sílé ìwé. Ọlọ́run ti gbàdúrà wa nìyẹn. Tó bá máa fi di pé àwọn eléyìí máa ka ìwé tán, àwọn ọmọ àfọ́ọ̀dù àti dàgbà. Ọlọ́run dẹ̀ ṣe mẹ́rin lẹ́yìn, mẹ́rin náà làwọn ọmọ àfọ́ọ̀dù. Ìwà fẹ́ omi ayọ̀, ìwà fẹ́ yíyè, ìwà fẹ́ ìmọ̀, ìwà fẹ́ kí ló kọ.
Ìjà gbádùn bí tọ́ ọmọ tuntun kù tọ́ lẹ́nu omi ayọ̀ kó omi aró ni èló làfọ́ọ̀dù ní ọdọ́ fẹ́ fún mi lórí àwọn kọ̀ọ̀kan sọ fún mi èló níbẹ̀ lọ́dọ̀ fẹ́ fún mi.
Ọkọ eléyìí ti ṣẹ́ṣọ́ owó á dẹ̀ máa fi tọ́ àwọn eléyìí.
Rárá, gbogbo ọmọ tó kùnà olówó wọn fẹ́ ẹ sàmì olówó lẹ́fẹ̀ẹ́.
Màámi, ẹ̀yin tó yẹ kẹ́ máa tó bàbá mi sọ́nà, kí ló dé tẹ́ tún wá ń support wọn?
Lọ́nà wo?
Kò yẹ kẹ́ máa support bá mi rárá. Ṣé ilé ọkọ ló kù àǹtí Mọ́ráyọ̀ kù ni?
Wọ́n bá tiẹ̀ máa lọ́kọ, kì í ṣe bí àgbàlagbà, ẹni tó tó wọn bí lọ́mọ.
Kí lẹ̀yin mọ̀?
Àǹtí Mọ́ráyọ̀ tó jẹ́ pé ìwé ló wà lọ́kàn wọn, ẹ wá ní kán gba ilé ọkọ lọ.
Nígbà tí mi sọ pé kí lẹ mọ̀ lẹ́ẹ̀kan sí, ó dàbí pé mo kàn sọ̀rọ̀ dànù ni. Ẹ mọ nǹkan kan lóòótọ́. Ṣẹ́yìn ò mọ̀ pé bí ẹ̀gbọ́n yín ṣe máa ṣoríire la, ibi tọ́gbọ́n yín máa ti ṣoríire láti lọ ni? Ṣẹ́yìn ò mọ̀ ni? Ṣẹ́yìn ò mọ̀ pé báyé ẹ̀gbọ́n yín ṣe máa dá? Èyí bẹ́ẹ̀ mi mo bí nǹkan mi, àbí mi àti bàbá yín máa lajú wálé àtọmọ wa wọnú igbó lọ ni.
Ah, màámi, nǹkan tí ayé ò gbọ́dọ̀ bá wa gbọ́, ẹ̀yin táǹtí mi ò lè nífẹ̀ẹ́ rárá, ẹ bójú wọn ṣe ní bó ṣe ń gbà tán lọ.
Àǹtí yóò nífẹ̀ẹ́, báwo ni wọ́n ṣe mọ̀ pé àǹtí yóò nífẹ̀ẹ́? Báwo lè ṣe mọ̀? Tó dáa, táǹtí yóò bá nífẹ̀ẹ́, ìfẹ́ máa padà wá. Kò sígbà tí ìfẹ́ ò kì í wá. Kábọ̀ nítorí sẹ́yìn bá wọn wà nínú ilé ni, ó mọ ibi tó wà bá ọmọ bó mọ irúfẹ́ tó wà nínú ọ̀pẹ báyìí sí. Ẹ olówó ṣe ohun gbogbo tán, ìyàlẹ́ òjò ọmọ tálákà. Ẹni yẹyẹyẹyẹ tí àǹtí yóò nífẹ̀ẹ́, báwo ni wọ́n ṣe mọ nǹkan tó wà nínú àǹtí ẹ̀, bóyá ó nífẹ̀ẹ́ àbí kò nífẹ̀ẹ́? Adájọ́ akẹ́ agbọ̀rọ̀dùn. Ṣe máa kúrò níwájú mi, mi tí ò gbé nǹkan gidi ló fẹ́ bá mi sọ.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ah, mo rò pé lọ sáwà tẹ́lẹ̀ ni.
Rárá, mo kẹ́rù mi lọ sí yàrá tó wà báyìí.
Ah, mo ní yàrá tó fẹ́ pé yàrá ọ̀dọ̀ mi tó yàrá kan ó kókó ń bẹ tó bá yà ó.
Okay, sir.
Pẹ̀lẹ́, ẹ jẹ́ kára rẹ ọmọ ilé ilé rẹ o. Bí wàá ti wọ̀ ni o sí kí sì ní wà ń bẹ̀ wọn.
Mo ti wọ́n, sir.
Gbogbo oúnjẹ ló wà ń bẹ̀. Tó ń gbà mo nà pọ̀ dé lónìí. Gbogbo oúnjẹ mo ti rà lé tẹ́lẹ̀ ìta lèmi ti máa jẹun ṣùgbọ́n torí tiẹ̀ mo ra aṣọ, mo rẹwà, mo rẹ ìdùbọ̀ ọ̀gẹ̀dẹ̀. Tó bá sá ti wọ̀, mo ra kinní náà, gbogbo àwọn kinní oúnjẹ inú páálí hùn. Ṣé mo pé irú kọ́lọ̀ rẹ̀ nísìn? Lọ́mọ fẹ́ jẹ àwọn kinní alágbàdo tí wọ́n máa ń yan fẹ́lẹ́fẹ́lẹ́ gbogbo nǹkan yẹn lọ́mọ fẹ́ jẹ, mo rà. Ó bá sì fẹ́ máa jẹ kinní sàwá, wọn ibì kan bẹ lọ́nà ẹgbẹ́ ilé epo mi wọ́n ń tà bẹ́ẹ̀ náà.
Yes sir, ẹ ṣé sir.
Èbó mi.
Ẹ ṣé sir.
Rábà ti sàṣàṣà. Èyí ti bẹ́ẹ̀ sọ pé wọ́n mọ̀ wọ̀ bí aróko. Pẹ̀lẹ́.
Yes, ẹ má bínú sir. Mo ní kí n sọ fún yín ni pé ọjọ́ ìlẹ̀ máa bá mi ṣe ọ̀rọ̀ iléèwé mi.
Ọ̀gá fún ọ sùkúù ìsáàmù lẹ́mìí rẹ̀ tí bó ṣe wọlé náà ni a sọ̀rọ̀ sùkúù. Ṣé bí mo sọ fún ọ, ebi kò ti lọ yunifásitì ni. Mo ti sọ fún bàbá rẹ̀ àná mi gan, mo sọ pé tó bá le jù nǹkan yunifásitì kan èyí sì kún àti sábẹ́ tí wọ́n mọ̀ akọ. Mo lè má jẹ́ wọn, mo lè má gbà yẹn kankan tẹ́ pé wọn nìkan wọ́n mọ̀ ọkọ wọn nìkan lọ́wọ́ àwọn gbogbo sùkúù nífi ṣe yẹn olówó so gbogbo tán ni ìyá ni ọjọ́ ọmọ tálíkà. Àwọn yóò ṣe é ṣe ìfọkànbalẹ̀ lọ sáwà ká jẹun ká tiẹ̀ sùn.
Ẹ ṣé sir. Ẹ ṣé.
Wá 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 torí ìkúnlẹ̀ kọ́ lọ́mọ kùn. Wá. Èbó mi súnmọ́ mi.
Mo ti wọ òkè báyìí sir.
Torí bó ṣàṣàṣà tó ti mọ̀ sí rẹ̀ mọ̀ máa ń lo gbogbo àwọn slang náà mà sí ń lò. Ọmọ pè mí bébì. Inú mi náà mọ̀ lọ́dọ̀ wá ti pè mí bébì. Àwọn bó ti ṣe ṣàṣà ó ṣe ni mo ń ṣe bẹ́ẹ̀ pé òun jẹ́ wo bẹ́ẹ̀ pé mo ti darúgbó.
Ẹ wo, ẹ fi mí lẹ̀. Ah, ẹ fi mí lẹ̀ jọ̀ọ́.
Nǹkan rẹ ni Ọlọ́run ní ìfẹ́ lòmíì sí ọ ń tọ́ ọ̀jẹ̀ tí ó sọ ọ̀nà òkè ó ní wọ́n kò fakọ sí àrọ̀ mọ̀ sí àárọ̀ dáadáa. Ọ̀tọ̀ láyé owó, ọ̀tọ̀ láyé obìnrin. Ó tẹ̀ tó ọmọ ọ̀rẹ́ mi àwo tí máa ń sọ̀sọ̀ kú sọ wèrè kì ní ìsìn ojú rẹ̀ ó wà rẹ̀ ẹ wọ́n pè mí náà tí ló gbé lé.
Ah, gardien, gardien,
Èdè ara Kútọ́nù.
kí ló máa ń dé tí eré bàbá náà máa ń dàrú títí kó bó sílẹ̀kùn rẹ̀ kan náà ó ṣe fún wèrè àti ìpọ́. Ah, kí ló mi bó wá mi bó wá ṣé bàbá náà kò ṣe fún ìbéèrè pẹ̀lú mi?
Kí náà fẹ́ béèrè ẹ fún? Ó lọ jà látòrọ̀, ó ẹsẹ̀ ń bọ̀ ń dà ẹ̀. Tí ẹ bá ṣe pé oyún onírìn ìyà bí akọ ajá, kéèyàn lọ ọjà láti àfẹ̀jùmọ́ kó ẹsẹ̀ mọ́ bọ̀ lọ́wọ́ ní.
Ètè mi tán débẹ̀, ètè mi tí ẹ̀wọ̀n ló gbà mí pẹ̀lú iṣẹ́ rẹ̀ ṣe bàbá náà lórí kí wọ́n gbé nǹkan láàrin ìjà rẹ̀ kan náà kí wá pẹ́ kí padà sí ilé rẹ̀ kan náà kí ni tẹ́ níbẹ̀?
Ohun tó burú jù ni kó lóyún ẹ̀sìn.
Àwọn fàmílì ẹ̀ ló gbé oyún ẹ̀ sí sírún. Kí ló wá ń ṣe fún sẹ̀rẹ̀ nílé?
Bàbá yín ó ti pa wọ́dà o.
Kí ló ṣe?
Kí ló dé tó ń ṣe bí ẹni tájá bù jẹ?
Mi bò sọ̀rọ̀ fún mi lẹ́ẹ̀kan kí ló ṣe?
Bàbá yín ti mú yàwó wálé.
Ọmọ òjò ìrírí nìkan náà láti fún igun ìdún rírẹ̀ yìí òrùwà ò ṣe o pé ṣìfún náà ó ní ìyẹn kan sílé lẹ́ẹ̀kan náà.
Oríire ò pé sóòpá ayé ẹ̀yin obìnrin ò wúlò rárá.
Kí ló dé tẹ ayé ẹ̀yin ọkùnrin?
Ayé ẹ̀yin obìnrin ti ta.
Gbogbo àwọn ọkùnrin náà ni ayé yín ta lẹ́ẹ̀kan náà, gbogbo ẹ̀yin mẹ́ẹ̀ ayé yín ṣe fún títa.
Ọ̀rọ̀ mi ò yọ dáadáa. Tó bá rí ọmọ tí bàbá gbé wálé, ọmọ wọn jùlọ. Pín ní sí báyìí ní bí ẹran orí rẹ̀ sí. Ó kéré tán.
Máa o, kí ló dé? Ṣé bàbá náà kò sí fún ipò ọ̀rọ̀ òfurọ́ gbé pẹ̀fí kékeré ló gbé wá sílé lẹ́ẹ̀kan náà ni? Kí ló dé?
Ẹ̀bùn dúró, ṣé torí owó lọmọ pín ní sí wá sí pẹ́ burú bàbá yìí?
Ní tí nǹkan náà bá jẹ́ pé torí owó náà tí bàbá náà bá ní ipò ọ̀rọ̀ náà, ọmọ náà yóò wò pé téèyàn bá rí ibi tó ṣe fún dídá oyún tó yóò dúró síbẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Tí mo ṣe rí lẹ́ẹ̀kan náà, tí má rí èèyàn tó ṣe fún ìwó gèrè lọ́wọ́ mi gbé tẹ̀lé onítọ̀ mi gbé súnmọ́ lẹ́ẹ̀kan náà ni.
Tó bá ṣe kúrò, ayé yín ti ta sẹ́, ayé gbogbo obìnrin ti ta. Torí ẹ̀ ní làákà ẹ̀rí lárò jinlẹ̀ gángan bó ti wulẹ̀ òkèrè mọ́. Bí bàbá ilé ìbá wá ṣe wẹ́kẹ́ mọ́ lórí, awádùn pọ̀ sán gan.
Ẹ̀ tí bàbá tẹ̀ náà bá kú náà lọ́wọ́ náà tó kú síbi tó ti wá lẹ́ẹ̀kan náà kò sí fún problem torí òun máa gbé ikú sí eré pàpá rẹ̀ kan náà àti pé náà kò sí fún problem. Ṣé bí gbogbo mẹ́ẹ̀ pátá àyè ọkùnrin ni mò ń sọ náà o, ayé gbogbo yín ló ta pa o bí ìgbàdo.
Ayé tèmi ọ̀tá o, ayé ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ lárò jinlẹ̀, tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ finú yín rò, àfowó owó owó, ayé tìyín lọ ta.
Gbogbo wa pátápátá ayé wa ṣe fún títa pa o bí ìgbàdo ni.
Ayé tèmi ọ̀tá sẹ́, ayé tiẹ̀ àti ti àwọn èèyàn rẹ ní Kútọ́nù lọ́jọ́ ta.
Ìwọ pẹ̀lú àwọn fàmílì rẹ̀ kan náà ayé yìí ó ṣe fún rírun, ó ṣe fún rírun, kò sí ìpọ̀rọ̀ kan ní eré ẹ̀ orí nǹkan náà gbogbo ẹgbẹ́ rẹ̀ ó ṣe fún iṣẹ́ gírí, ìwọ ṣe fún gadẹ́rẹ́ kan náà orí bí ìgbẹ́ ìró orí burúkú ojú ẹ̀ ló ṣe fún bíbó.
Sẹ́nà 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 èrè olóòórùn onípùsí táìtì.
Ọmọ ọ̀dọ́ nulẹ̀ nìyẹn sẹ́ni ayé lórúkọ ẹ̀ kì í sọmọ orílẹ̀-èdè wa ń bì, àmọ́ ọmọ náà dá. Ìyá yín rèé o, kó máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀ o.
Ah, bàbá, ẹgbẹ́ grandmama wa látọ̀run ni.
Onídìí rìpíà Grandma máa kọ. Mo ń sọ pé ìyàwó mi lélẹ̀.
Àjọ. Máa wí káàbọ̀ màmá. Wọ́n ṣe yá yìí títí bẹ́ẹ̀ náà.
Ẹ kúlé.
Rárá, ń sọ pé ọ̀dà ni fi ń sọ pé ọ̀yá yìí pọ̀ fine. Ẹni ìyá yìí ti sọ.
Káàbọ̀.
Ẹ ṣé.
Òbí, má fojú wò pé bóyá ojú rẹ̀ ṣe kinní kan pé bóyá díẹ̀ lè jọ lọ àbẹ̀gbẹ́ ni tó o bá ti rí fínú lé ohun tí rẹ̀ tánu lé nu. Olùgbọ́n tí mo sọ fún ọ.
Kí ni ṣe nǹkan bẹ́ẹ̀?
Àti ẹ̀sìn nǹkan bẹ́ẹ̀, ìjẹ́ rẹ̀ tánu lé nu. Ọ̀sán mọ̀gbà tó débì tó dàbí ọ̀parun tó di pé wọn náà ní gbogbo àyà rẹ̀ ti jáde ta ẹ̀.
Màmá ẹ máa ń ṣe fún ìrántí nǹkan.
Ẹ̀ẹ́nì rántí, ebe mi mọ oúnjẹ mi lọ jẹ tó fi rí báyìí tó bá nígbà tó ọmọ ìdínú lé. Ah, èmi gan mọ̀ pé bó ṣe ẹyùn ẹyọ kan lọ́nà wò mí la ọ̀run rí mọ́ ń lọ. Ah, tó fi rí báyìí, ọ jẹun gidi ni. Lọ́ba gbé omi lẹ́nu tí ó bá ṣe yọ sọ fún ọ. Tó ti gbọ́?
Màmá, kí ni kí n gbé wá, kí n gbé nǹkan fún yín náà rẹ̀ kan náà, kẹ́ gbé nǹkan náà jẹ? Bí kí ni kí n gbé fún yín kẹ́ gbé jẹ?
Rárá, pé n tó jẹ ní sọ kẹsí pé òun ò bẹ́ẹ̀ pé ó fẹ́ gbé ìdìbò ọ̀jẹ̀ rárá.
Oríṣiríṣi nǹkan la ní sínú ilé náà lẹ́ẹ̀kan náà. A ní fún pàǹdò náà, a ní fún ǹdòmí náà. Ó wà náà, lẹ́sìn náà pẹ̀lú ìbọ̀bọ̀ náà wà pẹ̀lú pàápàá.
Anything.
Wọ́n ta sọ pé ní ti eléyìí. Ọlẹ́ni tí tó bá sáyẹn wá fún kọ́sọ́ jẹ. O, ohun tó bá fẹ́ jẹ lọ́nà kà sí, ọjà ti dà báwọn. Òní ọmọ máa rẹ̀ yá gájígájí nù lé. Ẹ̀yà lọ gbé omi lẹ́nu yóò wá bọ́n kìsìnì.
Màmá ṣe ìkòkò. Ẹ pé ìtọ́jú fún pàpà náà dáadáa.
Ó ní pé kó máa tọ́jú mi dáadáa. Èmi gan ti gbédè wọn tán. Wá.
Ẹ wò, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀,
Kí ni màá ṣe ẹ?
ẹ fi mí lẹ̀,
Ọ̀dà ló bá ń kìsìnì kan tó ń tọ́ bá ṣe.
ẹ fi mí lẹ̀.
Òun wa kò ní jẹ, a kò ní fi.
Ọgbà tára rẹ̀ ó mọ̀ lé sí báyìí. Nǹkan la fi ń tẹ́ ọ lọ́rùn.
Ohun a kò ní jẹ ò láyé, a kò ní fi rán mú.
Ọmọ ga ọ. Nínú ilé tí mo ti mú ọ kú, gbogbo ìgbà ló máa ń rẹ́rìn. Bóyá kádàrá rẹ̀ ibi tí ọ̀dà ni máa gbé ni kò yé mi.
Kò ní jẹ ò, a kò ní fi rán mú.
Àmọ́ àmọ́ débi ọyẹ́ tí ń fẹ́ ẹsẹ̀ fún mi. Ó ọwọ́ lọ́mọ ní àpárá mi.
Èèyàn bí ó ṣọ́ra ṣe o, òun a kò ní jẹ, a kò ní fi rán mú.
Àṣìlè òtí ẹ̀ tí tó gbé kíní.
Ẹ kọrin. Ohun a kò ní jẹ, a kò ní fi rún. Ohun a kò ní jẹ o, a kò ní fi rún mú. Ohun a kò ní jẹ, a kò ní fi rún mú. Ohun a kò ní jẹ, a kò ní fi rún mú.
Múráyọ̀.
Àìlówó lọ́wọ́ máa pani lórúkọ.
Alọ. Mo ti ń retí ẹnu yàrá ń òrì ọ náà ni. Sí ò sí?
Kò sí ọ̀kan.
Kí ló wá ṣe ń bì?
Kò sí, mo wà okay níbí báyìí.
Irú òkè burúkú wo nù? Ó ti fún mi wàhálà jù, mọ́ pa mí. Mọ́ pa mí. Àbí bọ́ ló ń bá tírèsì fáìlì olúwẹ̀ kó á jẹ́ pé ìyàwó olúwẹ̀ ni ó tún máa fà á ya. Kí ló tó ń ṣe báyìí? Àwọn ọmọ ọ̀dọ́gbọ̀n ọ̀sùn sí ti rúùmù. Ọmọ láńlẹ́dì ọwọ́ à ń sun sí ti rúùmù. Já lọ nulẹ̀ ká lọ sùn.
Mo wà okay níbí báyìí.
Yàrá lọ́kọ àti ìyàwó máa ń sùn, ó sì á sùn pa lọ.
Mo wà okay sir.
Sọ̀rọ̀ pé o ti fẹ́ gbẹ̀mí mi o. Tó bá wọ ọkàn mi dáadáa, ẹ̀mí mi gan ti fẹ́ bọ́ fàràǹdà bó ṣe ń ṣe yìí o. Múráyọ̀.
Sir.
Ká lọ sùn ńgbà tó wẹ̀ tán, tó wá sùn orí àga, ságà lọ wẹ̀ fún ni. Múráyọ̀.
Sir.
Dájà lọ.
Ẹ máa rìn ṣó máa bá yín.
Ṣébi ń pọ̀ ni?
Rárá.
Òyò.
Mo wà okay, màá bá yín sẹ́.
Ó wà bá mi.
Màá bá yín.
Tó nípàdé lóru tó fẹ́ ṣe sísun táwọn èèyàn fi jókòó tí ọ ni.
Ẹ máa rìn ṣó máa bá yín.
Ó sì já lọ ọmọbìnrin.
Ẹ máa rìn ṣó sir.
Má dà mí láàmú, Ọlọ́run ní dọ̀ láàmú.
Màá bá yín.
Àbí ó ṣe ń ṣe báyìí? Ó sì já lọ.
Màá bá yín, ẹ máa rìn ṣó.
Ṣé kí n palẹ̀kùn dé àbí sílẹ̀?
Ẹ fílẹ̀, màá bá yín.
What do we think the chances are that Paris is a non-participant in this entire thing? He has nothing to do with it.
Hello, sir. Yes.
Ṣé kò sí?
Kò sí nǹkan, mo ní ìbéèrè nípa education mi ni sir.
Education? Nígbà ibi tó wà náà ó ń gbé bẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Nǹkan tí mò ń try láti sọ ni pé admission mi, ìgbà wo lẹ máa bá mi ṣe?
Admission?
Bẹ́ẹ̀ ni sir.
Mi ò mọ bí ọ̀sán sí o. Mo mọ̀ ní mi la ti ń gbádùn kí ni àmọ́ tí mò ń wò.
Ẹ má bínú sir.
Èmi ò bínú. Ọ̀rẹ́ tó ẹjọ́ máa ń sùn, ó sùn tì.
Ẹ má bínú, ẹ wò ó máa change.
Tó bá ti ṣéǹjì, èmi náà ṣéǹjì.
Ẹ má bínú. Mo promise yín máa change.
Súnmọ́ bíi. Ṣé bó ṣe fẹ́ ṣéǹjì náà nù? Admission. Ọba ti ṣéǹjì kan lèmi náà ṣéǹjì kan lẹ̀ tó ti pọ̀.
Mo ti gbọ́ sir.
Morayo.
Morayo.
Sir.
Kí ló ń ṣe ẹ́? Ọwọ́ ẹ̀tàn, ọwọ́ sọ bẹ́ẹ̀ pé yí ọmọ àgbà. Bóòlù yẹn ṣe yanjú gbogbo ilé báyìí. Lọ́wọ́ sọ tó fara lẹ̀ díẹ̀ kí gbogbo ẹ̀ tiẹ̀. Àwọn táyé gàngàn ò lè ṣàdúrà fún ẹ bó ṣe fún apá ẹ̀ láti pọ̀ fẹ́ pa wọ́n. Lọ pààrọ̀ aṣọ kó wọṣọ tó fara lẹ̀ díẹ̀.
Mo ti wà òkè báyìí.
Bóòlù ti máa wọ òkè báyìí. Tó bá wọ òkè mi ò wá òkè o. Bọ́kàn mi gan fi ọ́lẹ̀ gan ìsàlẹ̀ ò lè fi ọ́lẹ̀. Dáhùn.
Ẹ fi mí lẹ̀.
Mọ́ráyọ̀. Nígbà máa níyàwó ni káà máa fagídí ṣe ni. Mọ́ráyọ̀.
Sir.
Tó bá ṣe pàgídí lọ fẹ́ lò wò, èmi ò gbádùn, èmi náà sì lágídí o. Mọ́ráyọ̀.
Sir.
Ká máa fagídí ṣe kí n tó yẹ ká ṣe ká gbádùn rẹ̀. Ságídí láti máa ṣe ni. Ibi máa ṣe lè bò débi kẹ́nìkan sọ pé mo dé fún un. Èmi mọ́ lọ́bẹ̀ mọ́ tọ́ ni o. Kí ló dé? Kí ló mọ́ tọ́ ọ̀nà tẹ̀? Tó lọ́kọ̀ ọ̀run ni àbí òun kìí ṣe ọkọ̀ ọ̀run? Mo fi ọkọ̀ náà gan ni.
Ẹ fi mí lẹ̀.
Ṣé mo bọ́ wa ṣe lágídí ni? Tó bá ṣe pé agídí ni rẹkọmẹ́ǹdì fún ẹ̀mí ọ̀bọ̀ sí o. Ọgbọ́. Tó bá ṣe agídí ni èmi gan ṣe kọ́ọ̀sì ẹ o. Bàbá mo sọ fún ẹ.
Ẹ fi mí lẹ̀.
Mi fẹ́ jẹ gbèsè máa ń gbèsè ní bá faṣọ yẹ èmi náà ní ìdúnra ni o.
Ẹ wo, ẹ fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀.
Morayo. Morayo.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Ẹ rárá.
Rọ́sà.
Ẹ lẹ́ mọ̀. Yes, sir.
Ọmọ tó ọjọ́ mẹ́ta.
Ẹ wo, ẹ wo, ẹ pé ẹ mọ tí ń síbú àlọ́ kan mi ni mo ní ẹ tó jẹ́ bẹ́ẹ̀ dàbọ̀ tí fojú kan àwọn àna mi ò pé gbà Ọlọ́run wá tẹ̀ á ṣe dẹ́ pé mo wá sí pàdé kan ní pásítì kẹta sí àhìn ní pàdé tí mo wá. Mo rò pé n gbọ́dọ̀ má yọjú sáwọn àna mi o. Níbẹ̀ ọ̀nà wọn ò tiẹ̀ dá.
Kọ̀ọ̀kan kankan tó dáa ládùúgbò wa yìí.
Àdúgbò wa kò ṣàṣà lọ́nà tó mà dá ládùúgbò wa.
Kò ń dáre máa sọ́n pọ̀ ni.
Ọ̀nà wọ́n dáa ni.
Ọmọ mi wá ń kọ́ ìyàwó yín.
Àlàáfíà lọ wà.
Àwọn tó yẹ kó béèrè nù. Ó níyàwó wọn kó ní pọ́nmọ rẹ̀ ń kọ́.
Ọmọ mi ìyàwó.
Èmi àti ẹ ti dọ́gbọ́n wọn, ìyá wa ní.
Ẹ kẹrẹ.
Ẹ jàre.
Bó o ní sùkúù rẹ̀?
Lágbára Ọlọ́run ti fẹ́ bọ́ sí i. Ìgbà ni tó gbé èmi ṣe ní wà wá sí patí kan ní ìjókòó látàrọ̀ ìlẹ̀ sùn, ayé wa dà.
Ẹ̀yìn sùkúù wí náà.
Ẹ tí mo wá bá ṣe patí, ara tí ó ń bá mi ṣètò ẹ̀ ní olómú mi mọ àwọn pòfẹ́sọ̀ bẹ̀. Torí ó sọ pé àwọn pòfẹ́sọ̀ lágbára ju àwọn tẹ́sọ́là bẹ̀ lọ. Tó máa wọ̀ pé pòfẹ́sọ̀.
Àwọn dókítà náà wà o, àwọn doctor of education yẹn tún ṣe ju.
Ó sọ náà sọ níwájú ilé àtọ́lọ́hún náà sọ̀rọ̀ pa ti dókítà ọlọ́mọ fàìsàn sí wa ọ̀jẹ̀ mi ò lọ bẹ̀.
Àmín, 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 àmín.
Ẹ ní sùkú ọmọ kẹ́mi láàjù yín lọ.
Bọ́sọ̀ náà.
Tí n bá sọ kinní kan fún yín, sùkú ọ̀ka yín láà tó mi. Èmi mo ti ń sọ fáwọn èèyàn, tí mo ti ń sọ pé wọ́n máa pè mí lówó èké kankan, wọ́n máa pè mí ní ọkọ̀ gíráduwétì.
Ọkọ̀ gádíètì mo ní ọ̀run
Ẹ ṣeun,
Ẹsẹ̀ ẹsẹ̀
fi
ẹ ṣeun, òbí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni.
wàláì owó tẹ bá sọ báyìí ẹ mọ rí bẹ́ẹ̀ lẹ.
Òbí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Ọdẹ
Ẹ mú omi.
omi tí wọn ò bá tí wọn bá ti pọ́n ti pa ẹ pé mi ní ń jà kọ́kọ́rọ́ orí ẹ̀mí sábà mu.
Omi inú àmùdélé yìí ó dẹ̀.
Omi kànga ni wọn ò ní fẹ́ mú.
Ilé ń bá mu rárá, ìgbà míì wà tí bá mu omi bá mu yẹn máa rù.
Ó ti lórí typhoid táwa mọ̀ ọ̀nà ẹ pẹ̀lẹ́ ẹ sá kú lẹ̀ yìí ẹ rà ẹ lẹ̀.
Ẹ jàre.
Ara àwọn ọmọ sáwọn pé àti míìsì yìí o.
Àná mi má pariwo mọ́, má pariwo mọ́.
Àti
Wọ́n ń gbọ́rọ̀, wọ́n ń gbọ́rọ̀. A máa sọ fún wọn.
ẹ lẹ̀
Àná ẹ má sọ nǹkan kan mọ́ torí mo fẹ́ ka
ẹ má sọ̀rọ̀
Ẹ má bínú.
owó ò fariwo, owó ò fariwo.
ẹ jẹ́ kọ́ mọ́ ọ̀la ẹ sọ bẹ́ẹ̀ ní òní náà jẹ́ kọ́ mọ́.
Kó má lọ sá lọ.
Ẹ rà sà.
Ẹ má sọ nǹkan kan, ẹ má sọ nǹkan kan.
Kí ni ṣe ọ báyìí?
Àná mi, ẹ má ṣe ra yín léṣe.
Obìnrin ló mọ owó tọ́jú, obìnrin ló mọ owó tọ́jú ẹ kó wá kí n tọ́jú ẹ.
Ọkùnrin lọ́mọ owó dànù.
Àná mi, ẹ má ṣe ra yín léṣe.
Ẹ mọ́ mi dájú ìyá rẹ̀.
Ẹ náà ti fi mí tì yín.
Àbí
Owó ò gbọ́dọ̀ máa ṣe tí ó tún máa ṣe gìrìgìrì nínú ayé.
Kò yẹ kọkùnrin tiẹ̀ máa bóbìnrin ju owó ṣe bóbìnrin lọ.
àbí
Ọ̀dà ìyá wa ẹ̀yin náà gbà.
Ẹ ṣé sà, ẹ ṣeun sà o.
ẹ sísà Ọlọ́run ní jẹ́ ọtán bẹ́ẹ̀.
Iná àmì o.
Ọ̀yá kó kó agínbọ́ tọ́jú ẹ̀.
Ẹ dó ẹ ṣe àná mi, ẹ dákun mo bẹ̀ yín. Ṣé bá ti mówó lọ́dẹ bá fẹ́ máa pọ̀ sí, àlówó ò fariwo.
Ẹ sọ bẹ́ẹ̀ ní òní.
Ẹ má pariwo lórí ọ̀rọ̀ owó mọ́.
Ọ̀dà
Ẹ
Ẹ pẹ̀lẹ́.
ẹ ṣe ẹ ṣe ìyá.
ṣeun sà o. Ojú ènì tí yín o.
Ó di gbogbo gbàsá Ọlọ́run ṣàánú ni.
Ẹ kú tọ́jú wa.
Ẹ wá bí àkáǹtì ẹ̀ bá ó fún o.
Àkáǹtì kọ báǹkì ní báyìí sí.
Báàgì gẹ́gẹ́.
Wọ́n bá ṣe báǹkì ni, màá ṣe báǹkì kan lọ́dọ̀ tí màá ṣe báǹkì kan lọ́dọ̀ tí náà.
À kàn lọ máa mówó ń bẹ̀ bó ṣe wù wá ni.
Ẹ ẹ bọ̀.
Ẹ bá ń ṣe ìyọnu bí àkẹ́mú kí bá.
Bàtẹ́ bá ti máa fọ́tò yín.
Mo jẹ́jẹ́ ni mi ṣe lọ́nà mi ṣe kọ́kọ́ fún wọn.
Ó ṣe kọ́kọ́ dẹ̀ dédé bẹ̀rẹ̀ sí nínú onírọ́ nìyẹn.
Ọmọ mi.
Òpùrọ́ ni ẹni òpùrọ́ kì í ṣe jẹ́.
Àbí sífù kan náà kọ́.
Tíìfù tó wá bí lánàá tó kówó fún wa.
Sọ wá jẹ́ Tyson ni. Àbẹ́wà ojú ọmọ. Ńgbà ńgbà. Ṣé torí pé ọ̀fẹ́ fẹ́ sífù lọ́wọ́ àfi lọ dá gbogbo ọgbọ́n ilé lọ lórí pé ẹni wọ́n lọ ọ̀sáfẹ́ dọ́gbọ́n kúrò lọ́dọ̀ rẹ̀ kọ́ sá kúrò. Irọ́ irọ́.
Irọ́ o, àwọn dálé mo ṣó lè tiwa o.
Papa.
Láti wákàtí ọ̀gbìn tí ń bẹ́ sọ̀rọ̀ lọ. Tí n bá ní kó bomi fún ìyànnú lé, lè fọ́ dáná oúnjẹ fẹ́nìkan tó o bá dán wò, òun wá wàhálà mi ni o. Orí gbọ́, o gbọ́dọ̀ dáná oúnjẹ fẹ́nìkan kánú lé mọ́. Àbẹ̀tí ń bá sọ pé kó dáná fún o gbọ́.
Tọ̀, àmọ́ papa, tí ó bá ṣe fún àwọn màdáàmù kọ́, ó ní kí n gbé nǹkan kan rán fún wọn.
Àbí òní dáa fún màdámù ni.
Àmì àwọn ṣèrí kòkó yín.
Sẹ̀rí kòkó kọ̀, tẹ́ ẹ̀ bá kòkó ni. Mo sọ pé ẹnìkẹ́ni wá sẹ́mi mo bọ̀ síṣẹ́ ni àbí sẹ̀rí kòkó.
Yóò ẹ̀yin ni.
Jẹ́ kó rí ẹ pé ní bá sọ fún ọ ní kó tẹ̀lé.
Kò sí fún problem gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́rẹ̀ kan ní mí ṣe.
Ó jẹ̀bi ẹnì kan mọ̀ sanwó oṣù rẹ̀.
Àmọ́ kírin kí wọ́n gbé wá fún yín kẹ́ gbé jẹ́rẹ̀ kan náà.
Lọ gbé ráìsì wá fún mi kí n gbé jẹ lẹ́ẹ̀kan náà.
Tọ̀, mí dé palẹ̀ kan náà.
Màdámù olórí burúkú wo ni? Ah! Màdámù ẹkún bẹ́ẹ̀ kún ní ṣe gbére ń bọ́ ló ti ń dáàmú bọ̀. Níta máa ń sọnù. Ọmọ tí wọn bá ti fowó tọ́ ọmọ tálíkà yóò sì wà wòsàn ni. Èmi mo jókòó lórí àga bàbá rẹ̀ ní gún mi ń dì. Wàá gbé wa ní Ọ̀yọ́ wà máa ní mi. Ah, ò ní nísìn bó ti ń dà mí láàmú yìí. Kí ló ń bá ká? Ó sì àsọ rẹ̀ di pàtàkì mọ́ mi lọ. Ṣé bá san màláíkà wèrè tí wọn ò ṣe fírídọ́ọ̀mù tí wọ́n lọ bọ́dẹ̀ èkó lè la. Á fún mi mọ̀ pé inú kọ̀ǹténà rẹ̀ dáadáa ní bẹ́ẹ̀ kí ní bẹ́ẹ̀ sí ihò rẹ̀ pé méjì ni. Ó sì àsọ rẹ̀ di bàbàrà mọ́ mi lọ. Ẹjọ́ ẹ̀kọ́ ṣé bá sórí lọ́ọ̀yà tó mú mi. Ibi lọ́ọ̀yà tí lóun ọ̀fẹ́ mi tẹ́lẹ̀ tí mò ń sọ pé n ò kú ní kéèsì mo fẹ́ fẹ́ lọ́ọ̀yà. Tí mo rò pé ọmọ inú ilé ni mo máa fẹ́. Tí mo pé ọmọ òsì, ọmọ fàràǹdà ni. Olòṣì tí ò láṣọ bóra. Dáadáa, àwa wí ọmọ bẹ́ẹ̀ mi sọ. Education kọ́, education kọ́, ẹdúkì ni. Wo nulẹ̀ ọ̀gá tó ìtẹ́ mẹ́ẹ̀ẹ́dógún tó sì ní òní rẹ́kùlé kíláàsì ní ìgbọ́ wọnú rẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tí mo sàwọ́ kiri. Ègbó ìgan kó tẹ̀sí pé ègbó ìgan mo fẹ́ bó ṣe jó ní mo lè gan sí ọ̀pẹ mi.
Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò síwà tẹ́lẹ̀ wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o.
Sẹ́nẹ́yọ́ sí òsì.
Ha! Mo fẹ́ gbé ìké kan sọ fún ẹlẹ́kàrà.
Èké Ìbídùn, kí ló ṣẹlẹ̀?
Mi sọ fún ẹlẹ́kàrà pé pàpà wọ̀ gbé ìyàwó sílé.
Dandan wo ló ń sọ lẹ́nu? Eléyìí tó gbé wálé ńkọ́?
Ìròyìn màá náà ni mo fẹ́ gbé sọ fún ọ̀rẹ́ kan náà.
Ọgbẹ́ fẹ́ sọnù fún ẹlẹ́kan náà.
Ìròyìn náà ni mo fẹ́ gbé sọ fún ọ̀rẹ́ kan náà. Pàpà náà kàn ní sẹ́náyọ́ o, pàpà mi wà ibo mo kàn débẹ̀ ni.
Ẹ dúdúdú, ẹ̀wà bíbó, ṣé wọ́n fẹ́ jẹ́ ẹ̀wà bíbó ni?
Máa wo, ó sọ pé sẹ́náyọ́ mi wà ibo mi wá rẹ̀ kan náà.
Ókè kó wá.
Ó kàn ní sẹ́náyọ́ o, tí ìmọ̀ ẹ̀rọ bá ti pè ọ́ lẹ́ẹ̀kan náà pé à mo gbé nǹkan jẹ fún mi, mi gbọ́dọ̀ dá lóhùn.
Kí ló dé?
Nǹkan náà ò ṣe fún mi mọ́.
Lẹ́nu jọ́wọ́ sí jọ́wọ́, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbé wọlé.
Ó ti ṣe fún sísúrùn.
Kí ló dé?
Igunrin. Sórí tí èèyàn bá jẹ́ chief, igun ló máa ń jẹ́, igun máa ń jà yàn náà ló fi ń jẹ́ fún chief lẹ́ẹ̀kan náà.
Igun igunlé.
Fàmírì, igun fàmírì, tí fàmírì bá ṣe igun, ó ń jà bàbá rẹ̀ kan náà.
Ogun.
Ogun ló ń jà, kò lè ní ìyàwó sílẹ̀, ìmọ̀ kékeré kí ló fẹ́ ṣe fún pàápàá tí ó fi di pé nǹkan náà yóò di fún ìjà igun ni.
Òótọ́ ló sọ Sẹ́nẹ́yọ́, tí ò bá ṣe kó gun oúnjẹ bàbá yẹn lóòótọ́, lẹ́nu ọjọ́ wo síjọ́ wo tó ti di kó mọ́ mú gbòǹjẹ fáwọn mọ́.
Nǹkan náà ṣe fún sísú.
Ṣé wọ́n rí ìdánkú fẹ́ pa àwọn ní àbọ̀n lálàá?
Ìyókù èmi ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo kàn ní kí n gbé kékeré náà kí n gbé sọ fún ẹ. Tó bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, bò mú pọ̀tàbù rẹ̀ kan rà, bò gúgú rẹ̀, ó gbé ń sàṣe eré mi rẹ̀ létà.
Wá wá wá, information tó mú wá bí ọ̀pẹ rárá. So tí ìròyìn ò bá jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wọn ìmú wá fún wa báyìí o.
Mi rẹ̀ létà rẹ̀ kan náà, eré ń dùn ọ́, eré burúkú.
Ìwọ tó yẹ kán dá padà sájàsẹ̀ tó tún fi sínú ilé, ajánú lè dáa jù ọ lọ.
Bàbá ẹ̀ wọ́n dá padà.
Torí tájá bá gbọ́n tí ìṣẹ̀lẹ̀ yóò mọ̀ gbó ni ó ti mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀.
Òun wa kò ní jẹ,
Ìwọ èké tí ò tó nǹkan o ti mú wá.
a kò ní fi rún mú.
Ah,
Òun wa kò ní jẹ o láyé, a kò ní fi rún mú.
nígbà tí àwọn òbí mi ò gbà mí gbọ́, àwọn òbí tó bí mi lọ́mọ ò gbà mí gbọ́,
Òun wa kò ní jẹ o, a kò ní fi rún mú láyé.
ta ló wá tún fẹ́ gbà mí gbọ́? Àwọn tí wọ́n tì mí débi tí mo wà yóò believe me.
Èèyàn mi ò ṣọ́ra ṣe o. Òun wa kò ní jẹ, a kò ní rún.
Ah.
Ohun wa kò ní jẹ.
Ọjẹ́ lọ wá kọ́mìnì tí wọ́n ti máa ń sunkún tí wọ́n rẹ̀ kún lọ́rẹ̀. Ó sunkún di next year ni mo sọ bẹ́ẹ̀ fún.
Ohun wa kò ní jẹ, a kò ní fi rún mú. Àìlówó lọ́wọ́ kò máa pani lórúkọ dà o.
Màmá, ẹ pè mí lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni, jọ̀ọ́ mo fẹ́ kó bá mi ṣe noodles kékeré, ebi ń pa mí.
Màmá, kí nǹkan náà kúrò ní kékeré kó di fún ní rárá, mi lè sìn nǹkan náà, kódà mi lè gbé omi sí eré náà pàápàá.
Ah ah. But why?
Nǹkan tí pàpà ní kí n ṣe ni mo ṣe.
Chief ní kó má bá mi dáná mọ́.
Ṣé mọ̀ pé ẹni tó bá gbàyàn lẹ́ẹ̀kan náà, nǹkan tó bá gbé sí eré èèyàn náà ilẹ̀ yẹn máa ṣe. Nǹkan tó gbé sí eré mi ni mo gbé kalẹ̀ fún yín.
Kí ló ṣẹlẹ̀ tó fi ní kó má bá mi dáná mọ́?
Ìyókù náà mi mọ̀ nǹkan náà, àmọ́ nǹkan tí ó sọ fún mi ni mo sọ fún yín lẹ́ẹ̀kan náà.
O lè máa lọ ṣe.
Merci mama.
Kò ní jẹ,
Kò ní jẹ́
a kò ní
ká má ṣe fi
rún mú. Ohun wa kò ní jẹ, a kò ní fi rún mú.
Sorry, mo ti gbọ́ wọ́n tó ń sọ ẹ̀, ó sọ àárọ̀. Ẹ̀yin ó sì máa sọ̀rọ̀ ẹgbẹ́ yẹn káwọ́ lórí igi. Ẹ̀yin. Ṣé mímọ kàrán lọ́ ni? Àbí bẹ́ẹ̀ ni pé òun wà lọ́sibítù ṣé mo fún dádúró owó òun ló tó wá ń ọ̀dà mo ti gbọ́ ń gbà náà. Ǹgbà tó jẹ́ kí tèmi ó yẹ ọ, ó sì jẹ́ pé tó dákun ó dán.
Chief. Chief. Chief.
Bí mi bá bò sójú ẹ̀fọ́ ní síbó pé mo wà lórí kọ́ọ̀lù, mo ń bẹ̀yàn gidi sọ̀rọ̀ ló ń pariwo sífù sífù. Má bínú dákun, ẹ̀fọn dúdú kan ló bù mí jẹ.
Chief.
Ẹ̀fọn òun ò lẹ́kọ̀ọ́ ni tí mo ń pariwo ẹ̀. Kì í sọ̀rọ̀ ẹ̀rín o.
Kì í ṣe gbogbo ẹ̀ ń bá ti daṣọ èèyàn bóra ló rò pé èèyàn ni. Àlẹ́ èèyàn kọ́ ẹ̀fọn dúdú, ẹ̀fọn dúdú ló bù mí jẹ. Odò jẹ́ pẹ́ padà, ariwo òfò ní ń pa, jẹ́ pẹ́ padà. Inú ẹ̀ sì bu báyìí náà. Mo ní mò ń bẹ̀yàn gidi sọ̀rọ̀ lọ́wọ́, ọba ẹ̀ sí pariwo. Ah, owó kan ilé báyìí nìsín. Ní mi mọ̀ bí ṣe lóun sùn padà bá tó, àbí kí n lọ sùn. Èyí ṣe ni èèyàn jí rí. Ah, dàmú tí a sè. Ah, ǹjẹ́ ọmọ pàdé rẹ̀ ní ẹsẹ̀ ọjọ́ gidi. Kò lè sínú kàlẹ́ndà tí mo lò láyé.
Chief, ó dáa, ó ti yé mi. Kí ló tẹ́ sọ fún Sẹ́náyọ́ kó má bá mi dáná mọ́?
Ah. Ló ṣé wọ́n lẹ́rìí ọkàn ni? Sẹ́yìn sẹ́yìn tó ń sọ sẹ́gbẹ́ rẹ ní í ṣe. Ah, bá a ṣe bẹ́ẹ̀ rúra bọ́ mọ̀, àti pé ibi tiẹ̀ gan dáa ju tiẹ̀ lọ. Irú ọmọ eléyìí ó wọlé ọkọ̀ kò ní mọ̀ wá wú. Ah, kọ́lọ̀ nìkan ló ní o. Gbogbo ẹni kó bẹ́ẹ̀ gan ṣe nǹkan gidi o. Ah, mo lè fàyè bí bẹ́ẹ̀dì pé tí ọ̀bà rí bẹ́ẹ̀ wọ́n wá pa mí. Màláíkà tí ń kọ́ṣẹ́ lọ́lọ́ mọ́. Péńtà olóòbùkú lọ́kàn péńtì ara rẹ̀ lójú ọmọ bọ̀ọ̀lẹ́ ayé bẹ́ẹ̀ lèyàn ó sì rò pé nǹkan gidi ni. Òyìn inú mi kó fòfò kọ̀ǹtínà ni, inú ẹ̀ tún ti dógùn. Èmi mo sọ fún pé kọ́ má ṣe oúnjẹ fẹ́ni kankan mọ́ o. Èmi mo sì gba ọmọ iṣẹ́ mi ni. Kì í ṣe ìwọ kọ́ ní bá ṣe ọmọ ọ̀dọ̀ mi ni. Ọmọ ọ̀dọ̀ tiẹ̀ gan sì ní gírèdì. Ó ní wéètì ju ọlọ́nu lé. Gbẹ́gbẹ́.
Ó dáa, kò sí problem, ó ti yé mi.
Yóò tiẹ̀ yé o.
Báwo lọ̀rọ̀ admission mi?
Ó ti sàn lọ.
As in, education mi ni mò ń sọ.
Ló sọ̀ mojú ni. Sẹ́mi náà lọ ń bá sọ̀rọ̀ tó ń fúnjú pa? Wọ́n ti ń bá lẹ fóònù mu ọ, ọmọ ní kìí káàkiri inú ilé ni.
Mo ń bá yín sọ̀rọ̀ life mi, ẹ sọ fún mi pé.
Ee, mi mọ̀ irú eléyìí o. Ẹni tí ò ní láìfù náà sọ fún un bá mi sọ̀rọ̀ láìfù. Wọ́n bá gbé ọ̀kadà kan ní ẹ̀yàn sì gbé transformer ẹgbẹ̀rẹ̀ máa ní kí ẹ̀yìn mú kẹ̀yìn mú transformer torí yóò fún yẹn náà.
Ìyẹn èmi náà, Chief.
Kíni? Kíni?
Ó dáa, kò sí problem.
Ẹ̀gbọ́n olùsí. Nítorí pé òun gan ni pọ́blẹ́mù táwọn èèyàn ní, wọ́n tún sọ pé òsì pọ́blẹ́mù. Àwọn èèyàn méjì wọ́n wọ sọmọdọ̀bọ gan, wọ́n dàbí èèyàn, ó wọ sọmọdọ̀bọ tó wọ́n dàbí ọ̀bọ̀n gangan.
Mọ́ráyọ̀ sí òsì kí la tún rí gbọ́ o.
Ẹjọ́ chief mo wá fi sùn yín o.
Ṣífù?
Bẹ́ẹ̀ ni.
Kí n ṣífù tún sí?
Ṣé mo pé chief sọ pé kọ́mọdọ̀ má bá mi dáná mọ́ nílé? Ìyẹn ò tiẹ̀ tún wá dùn mí. Láti ọjọ́ tí mo ti dé ọ̀dọ̀ wọn, wọn ò bá mi sọ̀rọ̀ léèwé mi rárá.
Irọ́ pọ̀, ó tún dé o.
Ṣó wí tọlọ́lọ́mọ ọ̀dọ́ dé yẹn bí tiẹ̀ sì lè gbọ́ yẹn, ó lè jẹ́ ìfẹ́ ni. Kó máa wò pé olólùfẹ́ òun, ìyàwó òun, ẹni bí ọkọ òun lòun fẹ́ kó máa ṣe oúnjẹ fún òun, kó lè máa bábi tó dáa lọ lára òun. Ó lè tún máa wò pé bí ọmọ ọ̀dọ̀ yẹn olóòórùn ni kó má fẹ́ jẹ oúnjẹ olóòórùn, àṣìgbọ́ yẹn. Ṣùgbọ́n tíbi tó mẹ́nu lọ ní oníléèwé yẹn, irọ́ nìyẹn. Irọ́ funfun báláwo ni. Nítorí pé àná náà lèmi àti bàbá ẹ̀ ti sọ̀rọ̀ láti bá ṣífù sọ̀rọ̀ lórí fóònù tó sọ pé àwọn iléèwé ẹ o, tó yẹ pé ọ̀wọ́ iléèwé ẹ ló gbé sáyà báyìí, tó ní òun ò lè sùn, òun ò lè wo gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn tó ń mọ̀ lòun ti lọ lórí ọ̀wọ́ iléèwé ẹ̀. Irọ́ wá di irọ́ tó máa ń pa. Àyíkọ́ ò dáa, ṣífù balẹ̀ lẹ́dàá.
Wo tó bá yẹ pé n tó rò ní pé àwa la ní kó lọ fi ọkùnrin tó wá rò pé o lè máa parọ́ mọ́ kó fi lè kúrò lọ́dọ̀ rẹ̀ kọjọ́ má parọ́ kankan mọ́, o ò lè kú ọbẹ̀ ilé ọkọ yẹn lọ́wọ́ ibẹ̀ ló dùn sí tó máa wà tó bímọ fún tó ti yọ. Má parọ́ mọ́ àfáà bá má parọ́ wèrè kan fáwọn bí.
Ilé ọkọ ọmọlọmọ ń gbé, o ò lè kúrò nínú ilé ọkọ ẹ.
Yes, ilé ẹbí tèmi nìyá rẹ wà.
Kí ló dé tó yẹ pé ẹ bìlífà arátajú ọmọ?
Màálù ní bọ̀dá o, ilé ayé ojú báyẹn lọ. Ṣé bóun wá bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá o, ilé ayé ojú báyẹn lọ. Ilé àfitọ́ pọ́n ìrì ní ògbó.
Good afternoon, madam. Ṣé wà okay? Congratulations to you. Mo láyè láti sọ fún yín pé test a ṣe fún yín èsì ẹ̀ sì jáde and you are 2 weeks gone.
Ẹ lọ lé lọ rest báyìí and ẹ lè má jẹ nǹkan tó tutù àbí mu nǹkan tó tutù, and the reason is just because ara yín ṣì tutù báyìí.
Ẹ ṣé sir, but doctor, tí ẹ̀jẹ̀ tó wá ń jáde lára mi yẹn ńkọ́?
Ó máa stop.
Okay.
Ṣé get? Ó máa stop. Madam, ṣe rí nǹkan tí mo ṣe yìí, ó lòdì síṣẹ́ wa.
Sir?
In fact, àwọn ìjọba ò gbọ́dọ̀ mọ̀. Ẹ máa try láti protect ara yín. Ṣé rí yàtọ̀ sí yẹn gan, nítorí àwọn àrùn téèyàn lè bá pàdé nídìí ìbálòpọ̀. Ẹ máa protect ara yín, and again because of your health. Ẹ̀yin náà wò ó lè affect yín in all means. So please make sure ní pé gbogbo àwọn nǹkan tá a ti sọ fún yín, ẹ take precaution on it.
Thank you, sir. Ẹ ṣé gan.
You're welcome.
Morayo, Morayo,
Ṣé ìkankan nu yín ẹ mọ̀ bí tí Mọ́ráyọ̀ wà? Ẹ́ gate man,
Sá.
ọ mọ̀ bí tí Mọ́ráyọ̀ lọ.
Èmi ò lè mọ ibi tán lọ sà. Sẹ́rí ẹnu géètì ni ìrìn àjò mímọ́. Èmi ìṣẹ́ wọlé tí má ti wà lẹ́nu géètì mọ́ wà ń bẹ̀ ni.
Ṣé ó fo fẹ́ǹsì jáde ni? Ẹ́ gate man, ṣó fo fẹ́ǹsì ni?
Sá. Fẹ́ ṣe àmọ́ ìrí èmi ẹṣẹ́ rí sẹ́nẹ̀yọ ni ẹ béèrè. Wọ́n jọ lẹ̀ ní ọ̀rọ̀ wọ́n jọ wọnú ara báwọn ní ẹjọ́ wà nílé. They are indoor, me am outside.
Sẹ́nayọ̀.
Bàbá.
Níbo ni Mọ́ráyọ̀ dágbére fún ẹ pé òun lọ? Ńgbà ló sọ pé òun máa dé.
Bàbá, mo ti alẹ́ mi má da nùrẹ́ lóhùn o. Ìyàrá mi mọ nǹkan tó ṣe fún sẹ̀rẹ̀. Ó dàbí erí ń dùn ni. Ìyàrá ò sọ nǹkan fún mi.
Ní ń bèèrè lọ́wọ́ rẹ̀ kí ní sọ.
Torí bàbá, nǹkan tí mo kàn máa rí pé ìgbà tí ẹ ti sọ pé ìyára ò tó bá sọ kí n gbé nǹkan jẹ fún o, kí n má gbé nǹkan jẹ fún orí tọ̀hún mọ́. Ìgbà náà ló ti ń ṣe fún kíkanra pẹ̀lú mi lẹ́ẹ̀kan náà. Ìyàn tó sì gbé ijú koko tó gbé ijú náà tó lé títí náà mi rè gbé ìbéèrè fún pé à màmá àríbo ló ń rọ̀ lẹ́ẹ̀kan náà débi pé ìyàn náà yóò ṣe fún ìdágbére pẹ̀lú mi.
Tẹ́tìrì fóònù náà ní ríngì kò sì gbé. Tẹ́lẹ̀ pé ní ríngì ẹ sáré.
Ó ní
Ń ṣe fún ríǹgì.
Ìkankan ní yóò mọ ibi tọ́lá dé.
ẹ̀rọ èmi ò mọ ibi kankan tán lọ, àmọ́ sẹ́nẹ́yọ lè jẹ́wọ́ bẹ́ẹ̀ bá tẹ̀mú dáadáa.
Ẹ o, mo fẹ́ kàn fún ìbùkún.
Ẹ kó ibu yín bọ́ta. Bọ́ta.
Bàbá, má ṣe fún ìgbé.
Ẹ ṣeun. Ọlọ́run ṣe wọ́n rírí lágbára Ọlọ́run.
Núrẹ́rìn, kí gbogbo eré burúkú pẹ̀lú ìsìn tó wọ́n sọ fún ṣìfúrẹ́ kan náà.
Èmi rò bóyá o ti sọ fún wọn ni.
Mo ti sọ fún wọn pé kírin tí mo sọ fún wọn lẹ́ẹ̀kan náà.
Ẹ dúró, kí ló rò bóyá mo lè sọ fún wọn? Wọn fún òótọ́ ọ̀rọ̀. Ẹ bá sòótọ́ fún wọn, èèyàn dání ibi lọ́wọ́ wọn ni.
Ṣé o mọ nǹkan tó ń ṣe fún ṣẹrẹ ni?
Mo mọ̀ pé òye làgbà máa ń lò. Òye, òye, òye ni mo ń lò. Tí mo fi mọ gbogbo tó ń ṣẹlẹ̀ nílé òye ni, ìwọ olóye ni.
Ṣé pé ìwọ pẹ̀lú ọmọbìnrin náà ẹ ti ṣe fún lílẹ̀ pọ̀, ó ti sọ nǹkan náà fún ọ?
Téèyàn bá lóye òmí pé èèyàn lẹ́pọ̀. Èyí tí mò ń sọ ni pé èmi ní mi gáàdì inú ilé yìí. Sọ̀rọ̀ ọmọbìnrin bó ṣe ń lọ kò lè padà wá nínú ilé yìí mọ́. Inú orí ọdún ẹni tí ò fayọ̀ du ẹnu ilé.
Ó sọ fún ọ nígbà tí ó ń lọ lẹ́ẹ̀kan náà pé òun ò fẹ́ padà wá mọ́.
Sọmọ yìí pé ọmọ tí ń lọ yìí, ibi tí wù kó fayọ̀ lónú ilé láti bẹ̀rẹ̀ tó ti dé. Bó ṣe ń lọ, òun lọ, àlọ́ rámirámi ní lọ, kò lè padà wá nínú ilé mọ́. Inú orí ọdún.
Ó ti ṣe fún, ó sọ fún ọ pẹ̀lú ẹ̀ pé òun ò ní wá mọ́ síbí náà.
Tí n bá fi mọ̀, n lè sọ lọ́dẹ inú ilé. Àmọ̀tẹ́kùn lèmi. Tí n bá dó sálẹ̀ báyìí mọ̀ rí tó ṣẹlẹ̀ lókè. Tí n bá dó lókè mọ̀ rí tó ṣẹlẹ̀ sálẹ̀. Kí wá láǹfààní pé mò ń sọ nílé tí n bá mọ̀ tí ń ṣẹlẹ̀.
Ẹ kò sí fún problem, a jẹ́ pé ìgbẹ̀wọ̀n rọ̀ padà kú sí. Gbogbo ìgbésí ayé ìwọ̀n rọ̀ ti ro nǹkan rẹ̀ kan kò sí fún.
Wá, ó lè lọ.
Kí ló dé?
Bá jẹ́ pé mi ò kù sẹ́wọ̀n, ìwọ báyìí ló ṣàwájú.
Mo rò pé eré ń dùn ọ́ àbí eré ń ta ọ́ tí má gbé gbájú fẹ́rẹ̀ náà kò tó mẹ́nu rẹ̀.
Eré ń dùn àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ẹ́ ọ̀pọ̀ fọ̀ ní.
Àmà tó ganjí.
A máa tó ganjẹ́ àwọn ìyá láyà rẹ̀. Èrè. Ó sọ̀rọ̀ bí ẹni fọ́tọ́. Elékun ìwú.
Sí ò sí àmọ̀ rí yín.
Mọ́ráyọ̀ ló tún gbéṣẹ́ dé.
Ṣé ẹja ni?
Àkókò jà.
Kí ló wá dé?
Àdédé mo kàn délé ni mi ò sì bá ìyàwó mi lé mọ́. Mo sì pé fóònù ẹ̀ títí kò gbé. Kẹ́sì máa wo nǹkan o. Bọ́sẹ̀ wo pé kí n délé kí n rí kí n sọ fún pé ọ̀rọ̀ sùkúù rẹ ti bọ́ sí o.
Ìròyìn ayọ̀ mò ń gbé bọ̀ àbí bó ti fọ́ mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà.
Sọ̀n gbọ́ ọmọ tiẹ̀. Sọ̀rọ̀ ọmọ tó bí. Ẹ́
Kí ni máa ń ṣàwọn ọmọ yìí báyìí? Kí ni máa ń ṣàwọn ọmọ yìí? Wọ́n ló máa jẹ́ kí àparí inú ẹ̀ máa bà tòde jẹ́ kẹ̀ ẹ́. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ọ̀bọ̀ jẹ́ bóyá kí n pè, bóyá kí n pè o.
kí ló fẹ́ pè fún? Sọ́sọ́ nu ni. Sọ́sọ́ fún ọpọ́n sọ́n ló ṣe fẹ́ pè.
Ẹ jẹ́ n pè é, àbí a ṣáà mọ nǹkan tó wí lọ́bẹ̀ tó fi wá wo ọwọ́.
Ṣé ń gbọ́ sẹ́?
Ìyá ọmọ olúgbọ̀dọ̀ ọmọ ẹni wọ́n pè wọ́n mọ̀ ọwọ́ ara wọn. Ọjọ́ mi lójú o.
Kí lẹ ń pè mí fún?
Kí ni nǹkan tèmi ń pè ẹ́ fún?
Bẹ́ẹ̀ ni, ṣábíyámọ lẹ́yìn àti bàbá mi. Ẹ lè jẹ́ abiyamọ kẹ́ wọ́n fi mí fún olórí burúkú àgbàyà kan tó wá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ mí. Bẹ́ẹ̀ ni, ẹbí ẹ̀rẹ̀ kọ́, ẹbí ẹ̀yin òbí mi méjèèjì ni. Tó bá jẹ́ bí ẹ̀yin òbí mi méjèèjì ni, tẹ̀lé fi mí fún olórí burúkú kan ṣe lè máa fìyà jẹ mí. Ẹ̀wẹ̀ wá gbọ́ ọ, láti ẹni lọ́mọ ti kọ́ yín lọ́bì. Mi ò níyà, mi ò ní bàbá mọ́, mo gbọ́ pé ẹ̀yin òbí méjèèjì ti kú.
Ah! Èmi ò lè kúkú kankan bí ẹ bá ṣe yíyẹ. Ẹ sí ẹ dákun sọmọ rè. Sọmọ ní sọ̀rọ̀ báyìí ṣe mi. Sọ ó lè jẹ́ mi mo bí ni kọ́ máa pé mo ti kú. Àlọ́ máa lè lọ́mọ yìí. Ó máa lè ní.
Kò sọ pé ẹ kú.
Kí wàá ní sọ? Sọ ní mo yé ni.
Ọ̀rọ̀ eréfèé ni, ọ̀rọ̀ eréfèé ni ti ń sọ. Tọ́lá ti pẹ́ kú tó kọ́ ní ó ṣe pósítọ̀ bùtúárì ni.
Ẹ kò lè.
Ẹnì kú báyìí àná nu.
Èmi jẹ́ kú báyìí láíláí.
Ẹnì kú ẹ̀mí wọ́jọ gùn fúnra wa ni.
Ẹ kò sọ.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ẹ má bínú, inú ló sì ń bì ló ń bì. Ẹ ń gbọ̀pọ̀ tiẹ̀ kọ́ pè mí ní tọ́pá àròkọ mi tó ní àbọ̀ ló burúkú kan, mo kọ́ wò pé ìmọ̀ pé yóò tún lọ́dọ̀ tí yín náà.
Ẹ̀yin kọ́ ló ń bá wí, ẹ̀yin kọ́ ló ń bá wí.
Bó tiẹ̀ bá ń wí, ẹbí mo fowó mi rà ni. Èmi mọ̀ pé inú ní ń bì kí n mọ́sálà ìbí tó yín létí ni. Ńgbà inú ẹ̀ bá rọ̀ yóò wálé.
Àbí ló dandan kọ́ wálé. Só lè dẹnu ẹ̀ bọ́ ni. Ẹ̀yin lèmi ó bẹ̀ sá mọ́ bínú torí Ọlọ́run. Ẹ má bínú, mo fọlọ́ bàbá yìí ẹ dákun.
Ẹ wò ẹ má sọ báyìí fún jáde kí ni ẹ kí n mọ́sálà ìbí tó yín létí ni. Àbẹ́ mọ̀ pé ọmọ ẹni kú yàjọ ọmọ ẹni nù lọ. Bó tiẹ̀ sá di èèyàn wá ká má sọ dìde olólùfẹ́ mi.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú.
Ẹ wo owó yẹn nǹkan kékeré.
Iṣu ẹni ló tọwọ́ ẹni bẹ̀pọ̀. Ẹ má bínú.
Ìṣó ẹni dọwọ́ ẹnu bẹ̀ pọ̀ ọfẹ́ jàsàrò ni. Ìṣó ẹni dọwọ́ ẹni bẹ̀ pọ̀ àwọn ọ̀rọ̀ tètè tí wọ́n máa sọ nù.
Ẹ má sọ di ẹgbẹ́ ẹ̀yin náà lẹ́jọ́ wà láti jẹ́ yóò ti yé ọmọ yín là.
Ilé ìfẹ́ ká wá pé kábùkù ọmọ kẹ́lá tọ́dọ̀ ọmọ rẹ̀ ni. I don't like it.
Ẹ n tá a bá ti kọ
Látọ̀dọ̀ ọmọ ẹ̀ àbí látọ̀dọ̀ ọmọ wa.
ẹ má sọ di kínní, ẹ jẹ́ mo fún yín lọ́wọ́ òkè.
Ẹ má ẹ wò yín ká sáà bẹ̀ pé kẹ́ má bínú.
Ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run.
Kí mo tún fẹ́ bínú sí?
Ẹ wo tiwa mọ́ lára.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ bínú.
Ẹ wò àwa la fẹ́ kì í sóhun lẹ̀ fẹ́.
Ẹ ti yé ọmọ yín là, ẹ má pariwo. Tóyìn bá lọlẹ̀ ẹ má ẹ ní ẹ dákẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ìpẹ́ ni kókó?
Bẹ́ẹ̀ ọ̀dà omi ìfẹ́ ni.
Wọ́n láwọn olówó náà ni wọ́n ń olówó ní.
Àwọn olówó ní lọ.
Ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Moráyọ̀,
Bísọ́lá.
ṣé kò ń ṣe mọ́mí àbí dádì ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? Ṣé orí gbogbo nǹkan ni mo lè support ẹ sí? But mi lè ever support kó wà rude sáwọn parent ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
So nǹkan tó ń tẹ̀ láti sọ ni pé nǹkan tó ṣe dàbí.
Èmi ò sọ pé nǹkan tó ń ṣe dáa. But regardless, kò sí nǹkan tí wọ́n bá ṣe fún ẹ o. Kò tí ì tó gbogbo nǹkan tó ń sọ yìí, ìyẹn ò ní kó rude sí wọn o. Ah, Moráyọ̀, ṣé o mọ̀ pé Bíbélì gan-an sọ pé ká bọ̀wọ̀ fún ìyá àti bàbá wa? Kí ló wá dé tó ń sọ̀rọ̀ sí wọn bẹ́yẹn? Kò sí nǹkan tó ń bá ṣe fún ẹ, kò yẹ kó sọ̀rọ̀ sí wọn bẹ́yẹn. Mi ò tí ì mọ nǹkan tán lè ṣe. Jọ̀ọ́, má ever rude sáwọn parents ẹ̀ mọ́. Ṣùgbọ́n nítorí ọmọ lè tara òbí ẹ̀ kó ṣorí burúkú o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ Moráyọ̀, mo ń bẹ̀ ẹ́ ni, má rude sáwọn parents ẹ̀ mọ́. Ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, ṣó òun tọ́ sí yín? Ṣó òun tọ́ sí yín? Ẹ dá mi lóhùn, ṣó òun tọ́ sí yín?
Kí ló dé báyìí?
Ọlọ́run má jẹ́ kó òun sápá yín lórí kẹgbàbẹ̀ sọdá sọ̀hún tẹ́ ń sọ ohun òfò, ohun tó máa jí yín lọ́jọ́ àjíǹde àlìkìyámọ̀ tẹ́ ẹ̀ ní dìde.
Àwọn alẹ́ rẹ̀ ń wó tójú ohun gbòógì.
Èmi ò sọ pé ẹ máa tójú ohun tójú kò mo ní tó jẹ́ pé tó yẹ náà sọ pé tó jẹ́ pé Fèmí náà.
Èmi lè sọ bẹ́ẹ̀ fún ọ. Ìta àti àṣàrà àbí ọmọ fún fèrè tí yóò ní dáhùn. Sẹ́mi lọ fẹ́ wọ́n máa pè níjọ́ gbé ní kí n má dáhùn? Ìwọ ló ní dáhùn. Èmi ò dáhùn o. Kí ló bá gbogbo sí báyìí?
Èmi náà dáhùn.
Ọba àsùn lọkọ̀ mọ́ dáhùn.
Wàhálà lẹ kó wa yín sí. Ẹ sọ ohun ìyàkalẹ̀ sí ìbá àwọn díndín ọmọ. Àti bá ti máa sọ kalẹ̀ ìwé tá à ní wọ́n mọ ni.
Àbọ̀ ọmọ máa ń sọnù ni. Ẹ torí òròdò dídí ọmọ. Ṣé wọ́n sọ fún ọmọ rẹ sọnù ni? Ebi káwọn bá rí bá sọ̀rọ̀ ló fi pàgọ́ fún wa. Kí ni wàhálà rẹ pọ̀ fún báyìí? Kò sọnù. Nígbà bá yọ tán aago àrí bá sọ̀rọ̀.
Ẹ ṣọ́ wá dìgbà tó bá tan aago, ṣó yẹ ká farabalẹ̀ ká dúró tẹ̀sùn tẹ́fẹ̀dọ̀ lórí òwò òwò ṣàbí amọ̀dẹ̀ lẹ́yìn yìí báyìí.
Ẹ ṣé kí òróró wà sálẹ̀ ẹ̀dọ̀ ni kọ́ bẹ́ẹ̀ ẹran jẹ́? Kí ni máa ṣe ọba ètò òkú rẹ̀ sí wàhálà? Sọmọ ìjárògbò ni. Ọkùnrin gbòmìnir jẹ́ kí n sun ohun tí màá sùn jọ. Tó bá yá ọmọ rẹ̀ ó padà wálé kò sọnù.
Ọmọ ẹni máa kú máa sànjọ ọmọ ẹni nù lọ, tẹ́ ń sọ ohun ìyá, tẹ́ ń sọ ohun wádàwádà, tí ṣé kò yẹ kẹ́ dìde kẹ́ jẹ́ ká wọ́ ọmọ lọ. Bá ṣe máa kọ́ ta máa pa ọ́rẹ́ nìyẹn, tá máa kọ́ ta máa ká ọ́rẹ́ nìyẹn, bí ìpá ilẹ̀ náà ju àìtì jù láyé. Ẹ dìde kẹ́ jẹ́ ká lọ́wọ́ ọmọ o, ẹ dìde kẹ́ jẹ́ ká lọ́wọ́ ọmọ odindi ọmọ o.
Òun wa kò ní jẹ, a kò ní fi rún.
Lábẹ́ ọmọdé lélẹ́yìn báyìí, ẹ dìde ká lọ́wọ́ ọmọ o, ẹ dìde ká lọ́wọ́ ọmọ o, ẹ dìde ká lọ́wọ́ odindi ọmọ o, ẹ dìde o.
Òun wa kò ní jẹ ò láyé, a kò ní fi rún.
Ọmọbìnrin sọ gbádùn sá.
Yé òun a kò ní jẹ ò, a kò ní fi rún mú láyé.
Ìwọ ọmọ ọmọ sọ. Ọ̀rọ̀ ẹgbẹ́ ń bọ̀ báyá yọ fèrè ara rẹ̀ rọrùn.
Èèyàn mi ò ṣọ́ra ṣe o. Òun a kò ní jẹ, a kò ní fi rún.
Bísọ́lá, wo bí mo ṣe ń jókòó sílé yìí ti sún mi.
Ṣé bí ìwọ ló sọ pé school ló ń wù ẹ́ lọ?
Nígbà tí mi ò wá rówó ń kọ́.
Ìgbà tó rò ó, ìwọ ló ń ṣeyán bí ọkà, Mọ́ráyọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ṣé gbogbo àwọn tó ń wò tó ń lọ school yẹn, ṣé gbogbo wọn ló feel pé wọ́n réyàn rán wọn lọ school ni? Majority of them, àwọn náà sanwó school ara wọn náà.
Bíi ti báwo, báwo náà ṣe ń ṣe?
Wo, obìnrin tí ò bá lówó dání, tí ò lówó lọ́wọ́, kò jára ẹ̀ ni.
Báwo mo ṣe fẹ́ ṣe tí mo máa lówó lọ́wọ́?
My dear, má worry. Tó bá jẹ́ ti kò lówó lọ́wọ́ ni, ìwọ fílẹ̀ fún mi. Tó bá ti dalẹ́, màá mú ẹ jáde.
Wàá mú mi jáde lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibo la fẹ́ lọ tá lè lọ lójúmọmọ tó jẹ́ pé alẹ́ ni tá máa rówó?
Wo, má worry, àní jẹ́ kí lè ṣúná, a máa jáde. Ṣàfi every wo, tá a bá dé gan, ó máa dúpẹ́ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni.
Ah, wo mi lè wait kílẹ̀ tètè ṣùgbọ́n náà.
Màámi, ṣé òótọ́ ni pé ẹ̀ ń ronú?
Ṣọ́ọ̀ mi ò tó rònú ni. Ṣọ́ọ̀ mi gbogbo tó ń ṣe mí kò tó kéèyàn ronú.
Kì í ṣe àsìkò ronú yín ni màámi.
Bẹ́ẹ̀ ni, àsìkò ronú yín ò tí tó. Nítorí ẹ̀yin àti bàá mi lẹ ti àǹtí mi síta nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ.
Èmi mà kọ́, bàbá yín mà ló níjẹkújẹ. Bàbá yín ló ń torí owó tó ṣe tó ń ṣe kàtìkàtì mi tó.
Màámi, ẹjọ́ ń jẹ́ ni. Ẹjọ́ ń jẹ́ ni, so ẹ má ronú sí rárá, ẹjọ́ ń jẹ́ ni. Nǹkan tá a mọ̀ sí.
Ṣé ẹ̀sìn nígbà tí mi ń bàjà pé ká wọ́ ọmọ lọ?
Màámi, a mọ̀ sí ẹjọ́ ń jẹ́ ni.
Ẹjọ́ ń jẹ ni màámi, òótọ́ ni.
Mọ́ráyọ̀, gba aṣọ tó máa wọ̀ nìyẹn.
Irú aṣọ wo lélẹ̀?
O láìkẹ́.
Ní kíni, èmi ò lè wọ̀ o. Ah ah.
Kí ló dé, kí ló ṣe aṣọ yìí tó sọ pé ó lè wọ̀?
Ó ṣe wá jẹ́ irú aṣọ yìí ló máa fún mi pé kí n wọ̀.
Wo, má worry, aṣọ tèmi gan máa wọ̀ wọ́ọ̀sì jù báyìí lọ.
Aṣọ tó expose ara yìí, wo mi ò lè wọ̀ o. Ah ah. Ṣé torí pé afẹ́yìn lálẹ́ wá ni pé ká máa rìn ní òwò ni?
Mọ́ráyọ̀, kí ló wà nínú aṣọ yìí tó sọ pé ó lè wọ̀? Ṣé o mọ̀ pé aṣọ ìgbàlè yẹn ń wọ̀ nígbà tó yẹ kéèyàn wọ̀ ni? Aṣọ tó ń wọ̀ yìí, tó bá wọ̀ tán, ṣé o mọ̀ pé ó pupa? Black dẹ̀ ni. Tó bá rí tí gbogbo skin ẹ tó máa máa pop nínú ẹ̀, gbogbo ọkùnrin máa máa wọ̀ ẹ́ ni, wàá wà attractive bàjẹ́, ó máa gbé gbogbo shape ẹ yọ. Kí ló dé tó lè wọ̀?
Bọ̀ Bísọ́lá, ojú máa máa tì mí. Ah, wo báyìí, wo ló fẹ́ dé?
Ìwọ ọmọbìnrin, má kó mi sẹ́jọ́, ẹjọ́ ẹ ti pọ̀ jù o. Wo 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 wo, èmi máa sọ pé kó ṣe kíá báyìí, kó lọ change, pé o máa freshen up ní mi ìmọ̀. Tó bá freshen up tán, wọ aṣọ kó jẹ́ kémi náà lọ múra, ká lè tètè máa lọ síbi tá à ń lọ náà. Ẹjọ́ ẹ ti pọ̀ jù, wàhálà ẹ pọ̀ o.
Jẹ́ kémi gan lọ wọ aṣọ tí mo fẹ́ wọ̀.
Mo ráyọ̀, yé ọmọge tó já. Mo ráyọ̀, yé Maria Zena, yé.
Wow.
Mo ráyọ̀ o, mo ráyọ̀.
Má bínú. Sórí tó bá jẹ́ pé fruit ni ẹ ni. Ìwọ gangan náà máa pè ní fine apple. You're so beautiful. Ah ah, come on, má ṣe bẹ́ẹ̀ yẹn. Sórí ọsàn gbajúmọ̀ ló nífẹ̀ẹ́ sí jù. Torí tọ́sán bá rí gbajúmọ̀ tí kò pọ́n, ẹyẹkẹ́yẹ máa fi mu. Èmi àti ẹ, we can do things, we can run things together. Oh, get it. Má fojú bẹ́ẹ̀ wò mí o. I'm a well-to-do person in this society. Má dẹ̀ tọ́jú ẹ, ó ń wò pé báàgì alájọ ló gbé àbí. No, anything you want, say it to me. Material things, money, má ṣe everything fún ẹ. Oh, get it. Hmm? Baby mi. Eh?
Ṣé ṣú ọ̀pẹ máa ṣe mí dáadáa ṣá?
Yeah.
Pé ẹ máa ṣe mí dáadáa.
Of course now.
Ẹ máa ṣe mí dáadáa.
Of course. Ṣé o mórúkọ mi?
Kí ni?
Dáadáa. Dáadáa tó ń ṣe dáadáa. Má worry. I don't know. Ẹ ti mú àpàdé gùn tiẹ̀ síbi bóyá kakọ̀ ẹ ká àbí kí ló fò.
Sí problem.
Babe, fine apple. Fine apple. Pick your bag and let's go. After you, my lady.
Okay.
Babe, inú mi tiẹ̀ kàn dùn pé òun calm down dáadáa. Ṣé mo gbé bá ṣe ń bọ̀ ẹ̀ ń sọ fún mi pé kì í ṣe dáadáa? Ṣòro mo ti fi sí mind pé máa ṣe dáadáa. Tí n bá ṣe ń ṣe dáadáa kí wọ́n lọ ṣe mí dáadáa, ó ti get so yẹ ká.
Ṣé ọ̀nà máa ẹ ní sùúrù máa bá yín ṣe tẹ̀rù máa bà yín. Kí ló ṣe yín?
Mo ṣe like gan ni mo fẹ́ tí n bá ti rú ẹ máa ń gùn báyìí, mo máa fà ẹ́ síta padà, mo ti understand nǹkan tí mo fẹ́ gangan ti yẹ.
Oh my
So let's tètè ìwọ náà yọ wig yìí.
Ẹ lọ ṣá, ẹ ní sùúrù, ẹ lọ ṣáwà náà náà.
Ah, kí ló dé mo wẹ̀ kí n tó kúrò nílé?
Torí pé ẹ̀wẹ̀kẹ́ tó kúrò nílé wá ní pé ẹ̀ ní ṣáwà ká tó bẹ̀rẹ̀ eré. Ó máa lè dùn náà.
Ah, ìwọ fi pé ẹ ok, ṣé bó ṣe wẹ̀ ká ṣe nìyẹn? Ó wẹ̀ ká ṣáwá ẹ já máa lọ, já sáré jọ.
Àrárá o, ẹ̀yin kọ́kọ́ lọ máa bá yín.
Mo láì tí máa ń wẹ̀ lọ́wọ́ kí n máa fọwọ́ rò pọ̀ kí n máa ó ti yẹ.
Ẹ má wọ̀rí. Ẹ ń kánjú ni.
Ẹ mo fi pé kí n kánjú.
Ẹ máa mọ̀ pé olómi ló máa rẹ̀. Ẹ wo ẹ wo kẹ́ tó lọ, ẹ wá bá mi ọ̀dà, ebi ń pa mí.
Ok. No, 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 fóònù yẹn náà ṣe é fún ara ẹ̀ jẹ́ sáré.
Right, ẹ má pẹ́.
Hello sister. Ah, ibo lẹ ń lọ? Latifa.
Baby girl. Àwọn ìwà ń fọ́ ni. Bí o ń lọ gba order fún ara ẹ̀ ni. And.
O, mo ráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já.
Ṣé ìwọ náà ti wá rí i pé iṣẹ́ olóṣó pay báyìí?
Ah,
Wo iṣẹ́ aṣẹ́wó sàn jò lè lọ.
ah, wo ó pè bàjẹ́ bàjẹ́. Ah, sọ pé mo ti mọ̀ ni wo, mo ti máa bẹ ṣe tipẹ́.
Ṣé o mọ nǹkan tó máa ṣe ń sìn? Wàá bẹ̀rẹ̀ sí ní dájọ́. Ẹ̀ náà wàá máa save torí education ẹ̀. So tó bá ti lá admission tó ti wọ school, wàá wá bẹ̀rẹ̀ business. Wàá máa ta bàtà, wàá máa ta bag. Bẹ́ẹ̀ ni bàtà tí bag làwọn olóṣó máa ń tà.
Ah, ibo ló ti fẹ́ kí rówó ṣọ́ọ̀bù?
Ó tún padà sẹ́yìn, ò nídìí ṣọ́ọ̀bù. Drop shipping ni wàá máa ṣe online ní gbogbo ẹ̀. Online wàá máa upload ẹ̀ sí WhatsApp status ẹ̀ wàá máa. Wo má worry, tó bá ti tó time máa tọ́ ẹ sọ́nà.
Ẹ̀ẹ́, ó ti ẹ̀ dá. But education mi ló wà important sí mi for now.
Èmi náà mọ̀ ọ́. Mo kàn sọ sílẹ̀ for future purposes ni, o lè bẹ̀rẹ̀ business báyìí.
O ṣé ọ̀rẹ́ mi. Ah, wo.
School first. Cut mi dá o.
Wá máa gé.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o wà ní fún mi ní owó nílé yìí?
Wò ó kúrò jọ̀ọ́.
Mọ́ráyọ̀, má sọ fún mi kò ti múra tán o.
Ah ah, ṣó ti gbàgbé pé weekend la wà ni? Ṣebí ìwọ náà ló sọ pé weekend la máa ń tà.
Mọ́ráyọ̀, iṣẹ́ yìí ti yé ẹ gan-an.
Ah ah, Ṣebí ìwọ náà ló ní kí n jáṣẹ́ mọ́ra. Mo lè ti ń jáṣẹ́ mọ́ra báyìí.
Ẹ o ṣe ọmọ mi tó ń jáṣẹ́ mọ́ra.
Yes o.
Anyways, jẹ́ kí èmi náà tètè múra so that àjọ máa máa lọ.
Wo wo wo, mi lè dúró díẹ̀. Ibi tí mò ń lọ ó yàtọ̀ síbi tó ń lọ. Mo ti níbi tí mò ń lọ.
Kí ló dé? Ẹ àǹtí, ibo ló mọ̀ tó ń lọ? Ṣé o mọ̀ náà ibi tó ń lọ ni?
Ah ah, ṣé mo jẹ́ ọmọdé ni? Báwo mi ṣe wá ní mọ ibi tí mò ń lọ? Wo.
So ò ní dúró dè mí lóòótọ́?
Mo ti mọ̀nà ju ẹ lọ.
Ah, ó dáa o, a máa máa pàdé ní láàárọ̀ làǹgbà yẹn.
Kò sí wàhálà o.
Ṣáà máa rọra.
Báwo mo yẹ rí?
Ah, you look sweet.
Thank you.
You're looking so beautiful and gorgeous. A máa ríra later.
Morayo, Morayo.
Àti dórí pápá ní lẹ́yìn kí ní bẹ̀rẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù now.
Kí ní sùúrù kẹ̀ lẹ́yìn ìgbà tó ti gba transfer. Ó sọ yẹn tó fẹ́ gbà, mo ti ṣe transfer sọ rẹ̀ confirm alert, so kò sí eré mọ́.
Ní sùúrù, ah, mo máa ń like pé kí ti mú nǹkan kí ti wà lórí ọwọ́ so that màá lè bẹ́ẹ̀ ṣeré dáadáa. Ẹ nà
Mi ò mọ̀ kúrò ọwọ́ yẹn ni èmi tó pé rẹ́fì ti blow ká bẹ̀rẹ̀ nìyẹn. Kí wàá ló fẹ́?
Energy drinks.
Nìkan. Ṣé kọ́ bẹ́ẹ̀ fi origin sí?
Ó ti yẹn náà wà òkè so that
Nǹkan tó bá ti sọ nìyẹn. Ọmọ yẹn ara tèmi ò balẹ̀. Rẹ́fì ti blow lẹ́yìn ká bẹ̀rẹ̀ match ló kù, tó bá dẹ̀ ṣe kí ni ó máa gba ẹ ló kù. Who is there?
Room attendant.
Oh, yeah, come in. Please, we order gbede.
Drinks the order lele, sir.
Yeah, okay, put it here. Yeah, o ṣe ìròyìn ní ẹ̀gbọ́n mi Lord, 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 Lucy. Yeah, you don't need owó ẹ̀.
25 ni, sir.
25.
Bẹ́ẹ̀ sir.
Ah, cash or POS?
Cash ni, sir.
Cash. Ẹ̀yin ẹ̀gbọ́n kan tíjọba sọ pé cashless policy. Ẹ̀yin fẹ́ máa yẹ ká máa kó cash ni, ó dẹ̀ léwu. Wo má lè jẹ́ kí n ká gbà. Wọn náà lè fi ra original woman yẹn. Mo rí i pé lè tó gbé sórí yẹn normal.
Ẹ ṣé, sir.
Yeah, go take care.
Ẹ ṣé.
So, babe, oye. Ṣé kí n kọ́ bẹ́ẹ̀ gbà?
Ẹ lọ ṣáwà, ẹ lọ ṣáwà.
Bísọ́lá, báwo ni ọ̀rọ̀ admission mi?
Ó yìí di next month kí school tó bẹ̀rẹ̀ admission o.
Next month long long. Ó ti pẹ́ jù.
Mọ́ráyọ̀, next month tó ti dé tán ló ń pè ní lọ́nlọ́n. Ọ̀ọ̀, ó jẹ́ ní sùúrù.
Tí bá ti sanwó school mi, mi ò tún ṣiṣẹ́ yẹn mọ́, ó ti sún mi.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, ó ṣe máa sún ẹ. Ìwọ tó fẹ́ kàwé, òun sọ pé ó ti sún ẹ. Ó jẹ́ ní sùúrù. Tó bá mọ̀ pé o fẹ́ kàwé lóòótọ́, o ní láti continue iṣẹ́ yìí o. Wo, ó tiẹ̀ dáa tí school ti bẹ̀rẹ̀ admission nísìnyí, wàá lè buy time láti fi save owó dáadáa. Ó pè ẹ́.
Ṣé fowó? Ó dáa, kò burú o.
Má jẹ́ ó sún ẹ. Orí pè mí báyìí, mo ti ń múra láti jáde. Mo ní ìdówó.
Bí eré bí eré àmàrà àǹtí Mọ́ráyọ̀. Ṣé bá ṣe máa máa wò ní ìta ní wà àǹtí mi?
Olùkúrí yín dàrú. Ṣé wọ́n sọ fún yín pọ̀ sọnù ni? Ẹ máa wá kí ibi tó fẹ́ wà lọ, kẹ́ ẹ máa wá kí. Sọ̀sọ̀nù ni, sáà tí yín sọnù ni.
Mo sọnù, mo sọnù lẹ máa sọ láti ọjọ́ yìí.
Gbogbo.
Àbí o.
Sájà wa gbé lọ ni. Torí kí ní sàmọ́ ẹ̀ torí mo pè báyìí ná. Gbogbo ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀. Gbọ́dọ̀ pórí yín ò pè lọ́rùn yín. Ẹ bá fẹ́ wà lọ́rùn yín kọ́ bọ̀tà kọ́ wà lọ.
Báwo ni wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ jàre?
Bí ìbòbó ni.
Ṣọ́rọ̀ lẹ̀ ń sọ lẹ́nu, odindi ọmọ sọnù, odindi ọmọ sọnù àárí. Ẹ wá jókòó, ẹ tọ́pa, ẹ tọ́sẹ̀ bí ẹ tọ́kọ ẹ lójú ogun tí ò ní dé. Ẹ ṣé wà lẹ́ ń wú yìí? Ọmọ sọnù, ẹni ká máa wà á.
Rò pé wọn náà ní làákàyè ni, èmi mo tọ́sẹ̀ ẹ lẹ̀. Kí n wá kẹ́sẹ̀ mi sókè kó sára gànà. Báyà wọ́n sọ fún mi pé mo lọ mítìn. Mo tẹ́sẹ̀ lẹ̀.
Ọmọ ẹni kú, ó sànjọ́ ọmọ ẹni sọnù o.
Ẹ báyà yín gbé.
Mo rá.
Ẹ̀yin ọmọ akin ògùn gbé. Bóyá Adéjọbí sì ni kẹ́ ẹ báyà yín gbé.
Omi la ní tíátà ni.
Ọlọ́run mo ti gbọ́.
Àìlówó lọ́wọ́ kò pa ní lórúkọ dà ó èèyàn mi o. Wọ́n tara ẹni là ń mọ̀.
Mọ́ráyọ̀, ó dé dìde kó jẹ́ ká jọ ṣeré jáde.
Wo, mi lọ́bì kankan jàre, spirit mi ò jáde lẹ́nu.
Èèyàn dẹ̀ ń bẹ ẹ sọ òun ṣàgídí.
Spirit ẹ ò jáde, kí ni reason? Ṣé o mọ̀ pé tó bá jáde ló lè meet ọkùnrin gidi tó lówó dání ni? Àbí o fi ìpọkùnrin máa wá bẹ nínú ilé? Ìwọ náà ló ń sọ pé o fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀. Tó bá fi iṣẹ́ sílẹ̀, ó ṣáà máa ní nǹkan tó máa jókòó tì. Ó ní ìdọkùnrin o tó máa lówó, tó máa tọ́jú ẹ̀ dáadáa. Kò dẹ̀ síbi téèyàn ti lè pàdé ọkùnrin. Orí pé mò ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi náà nídìí èèyàn, mo nídìí olùrànlọ́wọ́.
Ó dáa, mo ti gbọ́.
Àìlówó lọ́wọ́ kò pani lórúkọ dà ó èèyàn mi o.
Ó yá, sáré ṣe kíá. Kí n tó wọ bàtà mi tán kò ti ṣe tán o.
Wọ́n tara ẹni là ń mọ̀ láyé o.
Sùúrù, má rush mi.
Ìwọ ni má rọ̀ṣì ẹ bẹ́ẹ̀.
Ilé sàmì tẹ̀rí yẹn ó sàn. Ó sàn jóyè lọ nígbà mìíràn. Múráyọ̀ ńlẹ́. Ṣáàtì ṣọ́ọ̀ṣe ṣọ́wà wò láyé.
Ohun akọni jẹ́. Akọni kò ní jẹ́.
Ohun a kò ní jẹ o.
AY
A kò ní fi rún.
AY, ṣé ò rí mi ni?
Ohun a kò ní jẹ o.
Ọwọ́ kí ló tẹ̀? O fẹ́ sọ pé ò dá mi mọ̀, o ò mọ̀ mi mọ́.
Mi ò mọ̀ yín o.
O tún purọ́ tí bá fún ẹ ní 40 wọ́n wà wọ́n factory reset straight away. Àwọ̀
Fún mi pàtìpìtì báwo, ṣé mo mọ̀ yín ni?
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Babe, ṣé ìwọ mọ̀ ń pè yìí?
Mi ò mọ̀ wọ́n, mi ò rí wọn rí.
Ọ̀nkú ẹjọ́ ibo lẹ ti mọ̀?
Well play, o tún wọlé mọ́ lóṣó. Ìbọn ló kù kó máa lò kí ṣe fi pé o ò mọ̀ mi, ìwọ ò lè.
Ó lè bí ti báwo?
Náà lè fi ra original woman yẹn, mo rí pé lè tó gbé sórí yẹn normal.
Ẹ ṣé sà. Ẹ ṣé.
Yeah, go take care.
Ẹ ṣé.
So babe, ṣé kí n kọ́kọ́ bẹ gbà?
Ah, no, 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 ẹ lọ ṣáwà, ẹ lọ ṣáwà.
Babe, why? Kí ló dé, kí ló tó kàn fún mi screen láì ṣe jam? Ah, lórí kí n wọ ọbẹ̀, ó ti gbówó ẹ̀ náà. Ah, lórí kan 5 minutes kí wọ́n ṣe kí n da tọwọ́ mi lẹ̀.
Lọ wẹ̀ náà, tó bá ti ṣáwà tán, èmi náà ti máa mú eléyìí máa ti wà lọ́wọ́ ẹ̀rẹ̀ kó tó dé.
Ẹ òótọ́ ló sọ, mo ti ṣe dáadáa, yẹ kó o ṣe mí náà dáadáa bọ̀ ẹ bọ̀ ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ wà nù ẹ o. Ẹ wáyé tó jẹ́ kájọ wọnú bedroom kájọ lọ shower at a time.
Ara jẹ́ kémi máa mú eléyìí díẹ̀. Ó ti ṣe mí dáadáa náà, ó di dandan kémi náà ṣe ẹ́ dáadáa.
Ah, owó ok, jẹ́ kí n lọ shower. Wo suspense tó kàn fún mi. Kàn fún mi sí suspense. Ah, ọmọ tí bá débẹ̀ kí n bá kan gidi ń bẹ̀ ni o, torí gbogbo ilé ìyá ká ń pètò.
Ẹ̀rù á bà ẹ́, eré tó ṣe rí, òun mo fẹ́ gbé ẹ.
Máa jẹ́ kí n lọ bẹ́ẹ̀ jẹ́ kí n lọ bẹ́ẹ̀ fọ gbogbo TV ó máa fún mi ní BJ. Ṣé mo kàn tó ń jẹ́ BJ? Mo lè tún bèèrè lọ́wọ́ ẹ̀. Lọ́wọ́ pé iṣẹ́ àárọ̀ ẹ̀ nìyẹn.
Múráyọ̀ o, Múráyọ̀ o, ọmọge àsìkò,
Tó ní kí n lọ wẹ̀ kí tó dé tó ti sá lọ tó ti kó kú bá mi kó.
Morayo, Morayo, is that true?
ọmọge tó já. Múráyọ̀ o, Múráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já.
Ah, sorry, sorry, sorry. Ẹ ṣáà ṣe mí dáadáa.
Ẹ dúró, ẹ dúró, ẹ ṣàṣe mi dáadáa kọ́ lórúkọ ẹ o, Morayo lélẹ̀ ẹ̀ rẹ̀ Morayo.
No, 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 no.
Ẹ ẹ ẹ à
Ah, ah, just hold on. Ẹ dúró, ẹ má bínú, sister, ẹ ṣáà ṣe mí dáadáa. Kí ló dé tó jẹ́ pé tẹ́ bá ti lọ fún àwọn àtẹ fún àwọn slogan yẹn táwa ti gbà á, ẹ̀yin ò sì ṣe wá dáadáa? Kí ló dé máa ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wa náà? Ẹ we put our things níbi tá a fẹ́ fi wọ́n sí.
Ọmọge tákùnrin kò lọ́nà tó dọ̀bẹ̀nu.
Ẹ dẹ̀ mú, ẹ máa lọ, ẹ máa yọ kélekélé bí olóńgbò. Kí ló dé máa ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ọmọge tákùnrin kò lọ́nà tí kò lè lọ mọ́.
That's just the exact thing tó ṣe fún mi.
lójú kí ló dé? Ẹ wò ó mọ̀ ṣẹlẹ̀, má bínú, a lè bínú bá ọmọ ṣẹlẹ̀ wá wá ẹ má nà, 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 ẹ dúró náà, ẹ má nà, ẹ má nà sí.
Alógbòye sọ. Àìlówó lọ́wọ́ kò máa pani lórúkọ dà o. Àìlówó lọ́wọ́ kò pani lórúkọ dà o.
Morayo.
Èèyàn mi o. Ìwọ́n tara ẹni là ń mọ̀ láyé o.
So látọjọ́ ètò máa ń kó wá sílé tí mo feel pé pàrọ̀ la jọ ń ṣe.
Sami tẹ̀rí yẹn
So ó ṣe pàrọ̀, ṣe ló ń jí owó àwọn ọkùnrin?
ó sàn jóyè lọ nígbà mìíràn.
Ha, ó ń jalè Morayo. Ó lè ló bọmọ jẹ́.
Múráyọ̀ ńlẹ́.
Bí mi ṣe wà yìí o, kàkà tí màá fi jalè, màá kúkú fi gbogbo gift tọ́lọ́run fún mi, màá fi body mi, màá fi make owó.
Ṣáàtì ṣọ́ọ̀ṣe ṣọ́wà
Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo ara mi yìí, òun nìkan ní ọjà tí ò lè ever tán ní ṣọ́ọ̀bù. Ah, ó lè. Morayo. Ah, I am highly disappointed in you. Highly.
Ráyọ̀, káàbọ̀.
Yes, ma.
Báwo ni Junior?
Ó fine, ma.
I can see. Sórí ibi tó wà yìí kò sí fún ọmọ ọ̀lẹ rárá rárá. Ọmọ tó bá ti jáṣẹ́ mọ́ra, àbí?
Na so, na so.
Ó máa wà òkè ní bíbáyìí.
Èmi náà ò kì í ṣọmọ ọ̀lẹ, mo mọṣẹ́ ṣe dáadáa mà.
Ṣé ti gbọ́? Well, tó bá ti mọṣẹ́ ń ṣe, gbogbo nǹkan máa wà òkè fún yín bí àbí?
Yeah.
Ẹ̀yin girls,
Yeah, Lady K.
ẹ mú lọ sínú yàrá. Ẹ jẹ́ kó lọ drop ẹrù ẹ̀ sínú dé. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ̀lé wọn lọ.
Ṣé yàrá tí wọ́n ní kí n mú lọ bí yàrá mi?
Room ẹ, of course.
Yàrá lọ́wọ́ bá ṣáájú máa wọ̀ rí.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan-an tí Lady K fi ní kí jẹra mọ́ṣẹ́?
Ìwọ náà dẹ̀ sọ iṣẹ́ tá à ń ṣe fún àbẹ́wò lẹ̀ rìn.
Wọn náà sọ̀rọ̀.
Iṣẹ́ wo là ń ṣe?
Kí wá ló dé?
Kí wá ló dé náà tẹ́ wá ń tì mí síra yín?
Ó dáa, àǹtí, iṣẹ́ olóṣó là ń ṣe.
Ẹ́ olóṣó.
Òun ló ti gbọ́ yẹn.
Ṣé jàkọ́tẹ́ tí ò gbọ́ ẹni wà ní wípé gbogbo ẹni tó lálẹ́ bí ipò gbò lóṣorí.
Ẹ wo, ẹ má bínú, èmi lọ̀rọ̀ mi yé.
Nígbà tó mọ̀ pọ̀ ọ̀rọ̀ yéra ẹ̀, kí ló dé tó ń béèrè question?
Ẹ má bínú. Olóṣó.
Ẹ wò ó, èmi lọ nílé.
Olóṣó.
Olóṣó, ṣé ó strange sí tí ẹ ní ò gbọ́ olóṣó rí?
Pápápá.
Ó ṣe jẹ́ bí ọ̀rọ̀ bí olóṣó, bí runs mo máa ń bá pàdé láyé mi. Ó dàbí wípé ibi pàrọ̀ ni mo ti máa rí owó tí màá lè fi kàwé. Àbí? Ó better kí n gbà fọ́lọ́run. Bí orí dání sí là ń gbé.
Ṣé chief ṣe dáadáa?
Ah, wọ́n try o, wọ́n gbìyànjú.
Wọ́n try.
Bẹ́ẹ̀ ni mà.
Èló ló wá fún ẹ?
Ah, wọ́n fún mi 40K.
Wọ́n gbìyànjú náà. Ṣó dẹ̀ tí wàá mọ cut mi nínú owó yẹn?
Mi ò tí mọ̀ o.
Ṣórí, anytime tí bá ti rán ẹ lọ síta, 10% ní ti tèmi nínú owó yẹn.
Okay, ma.
Tí ẹ nìyẹn.
Ẹ ṣé ma. Ẹ wò, tẹ́ bá ti ríṣẹ́, ẹ máa fún mi níṣẹ́ dáadáa. Èmi náà máa ṣọmọlúàbí sí i.
Ẹ má ti worry, ọmọlúàbí tí ẹ nìyẹn.
Yes, ma.
Èmi náà máa lè máa fún ẹ níṣẹ́ back to back.
Ẹ ṣé ma, inú mi máa dùn.
Kò sí problem. Ọmọ tó mọ wẹ́wẹ́.
Bẹ́ẹ̀ ni ma. Àwọn yòókù mi ńkọ́?
Àwọn ìtókù ẹ lóbìnrin. Wọ́n ti gbéṣẹ́ lọ tà náà.
Ó dáa, jẹ́ kí èmi lọ.
All right.
Hello, Lady K.
Hello, Mọ́ráyọ̀. Ibo ló wà?
Ah, mo wà nù yàrá.
Ṣó ti fẹ́ sùn ni?
Mo ṣe fẹ́ sùn ni mà.
Ṣó mọ̀ nǹkan? Pàrọ̀ kan ló ṣẹ̀ṣẹ̀ yọjú ń sìn. Àwọn kan ló wà round tó wá ṣe party. Wọ́n dẹ̀ ní ìdánmọ̀ tó máa gbé sùn mọ́jú. Ṣó máa lọ?
Ah, mi wá ka bridge lẹ́kọ̀ọ́, mo máa lọ kí lẹ́gùn mi ṣe tí ó fàárọ̀ jù.
Ó ṣe ọmọ mi, ó yọ ó yọ ó yá change kó wá tètè lọ. Ọmọ mi tó like owó jù. Don't worry, hustle must pay. Eh? Gbogbo máa pé.
Àmì o. Ah, ẹ wò, ẹ jẹ́ kí n tètè lọ múra.
All right, mo dúró díẹ̀. Bye. Ah. Kí mi ṣàtìgbà tèmi náà, àbí?
Wàhálà bọ̀bọ̀ ètí ẹ̀ ti máa ń pọ̀ jù. Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, màmá máa rojọ́. Ẹ máa tú o, òun ló tún pè yìí o. Hello.
AY, come on. Ìwọ náà ló sọ fún mi pé kí n máa bọ̀ lóòótọ́ yẹn pé o máa rí mi lónìí náà. O tún ti fẹ́ máa change ọ̀rọ̀.
Ah ah, kí ni nǹkan tó fẹ́ rí mi fún?
Kò sí nǹkan kan tí mo fẹ́ kó o ṣe fún mi náà ju pé mo fẹ́ ká ríra, a lè ráyè sọ̀rọ̀ better. Tó bá mọ̀ pé o lè wá síbí yóò dà, mi mind láti wá bá ẹ anywhere tó bá wà.
Ah, ó dáa, mo ti gbọ́. Jẹ́ ká chat.
Okay, thank you. O dẹ̀ ti fẹ́ dẹ́rù bà mí tẹ́lẹ̀.
Lè ti pọ̀ jù.
Ọmọge tákùnrin kò lọ́nà tó dọ̀bẹ̀nu. Ọmọge tákùnrin.
Ṣòro bóyá ń wò mí. Àwọn nǹkan míì pọ̀ lóríṣiríṣi bóyá tí ń lè ṣe. Bọ̀ nǹkan ẹ̀kan ṣe tí mi kì í ṣe ni pé nǹkan tí mi bá ní jẹ́ mi kì í máa ń fi run mú. Àwọn èèyàn tó mọ̀ mí wọ́n mọ̀ mí dáadáa. You see, this my girlfriend, reason nìyẹn tí attention mi ṣe wà lára ẹ ní gbogbo gbà. There is this my ex-girlfriend like that, my fiancé, not my girlfriend. Tó jẹ́ pé ó ṣaláìsí ní nǹkan bíi ọdún mélòó kan sẹ́yìn.
Sorry, sorry, sorry.
Òun gangan ló fà á tó yẹ jẹ́ pé each time tí mo bá ti rí ẹ, ó máa ń dàbí pé mo rí Fúnmilọ́lá ni. Ká ní Fúnmilọ́lá ò ṣaláìsí ni, kò sí nǹkan tí mo fẹ́ fobìnrin mi ṣe. Tí mo ṣe wáyé mo kì í ṣe sọ́ọ̀d àdáni mímì ò ń lójú méjì. Trust me, I love you and believe me, you will never regret it tó bá lè fún mi láyè. Please, please. Látijọ́ tí a ti bí mi, mi ò tí ì bẹ́ obìnrin kankan rí pé kó fẹ́ mi, but for you, mo lè dọ̀bálẹ̀ fún ẹ.
No, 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 no.
All I want from you is yes.
But ó mọ̀ pé iṣẹ́ aṣẹ́wó ni mò ń ṣe náà. Báwo ló ṣe máa sọ pé o nífẹ̀ẹ́ mi?
Come on. Ìfẹ́ ò lábàwọ́n. Ìfẹ́ ò ní tàbí ṣùgbọ́n. Tí mo bá ní mo love ẹ, mo máa love ẹ pẹ̀lú gbogbo àgbélébùú ẹni, of course. And mo believe pé with time, mo máa fi ṣe aṣẹ́wó yẹn lẹ̀ náà, bó lè fi sílẹ̀ ni.
Ah, ìyẹn máa le o.
Please, má jẹ́ kó lè díẹ̀. I beg you in the name of God. Tí mo ṣe wá yín sìn báyìí, tó bá kàn sọ pé no, so the next thing ni kí n pe doctor mi. The next thing ni kí n pe doctor mi. Tó bá kàn sọ pé no again, cause
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
are you sure? Can I have your hand, please? Thank you so much.
Mọ́ráyọ̀ o, Mọ́ráyọ̀ yé o, Mọ́ráyọ̀.
Ẹ̀yin náà ẹ wò ó sìn. Òun ni kò sówó tá máa fi tọ́jú yín. Kò sí owó tá máa fi ra oògùn láti fi tọ́jú yín.
Ṣé bí chief tán tiẹ̀ fọmọ fún tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ alọ́ba wọn lé kó tiẹ̀ fún owó fún wa ká fi tọ́jú yín kára yín yá. Iṣẹ́ náà lé wa bí ajá, wọ́n lé wa bí ọmọ tí ò níran, wọ́n sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ nípa àánú kì í ṣe èèyàn.
Àtẹ̀lé wá rántí Mọ́ráyọ̀ ni. Ṣé bá máa gbówó lọ́wọ́ wọn, á lè fi tọ́jú wọn. Ọ̀gá ó sún mi o.
Ẹ wò, ẹ wò, gbogbo eléyìí tẹ́ ń sọ ìkọlù ẹ̀kẹ́ máa sọ o. Àní bá ṣe máa rówó ní kẹ́ jẹ́ ká wá.
Níbo la ti fẹ́ rí?
Ǹjẹ́ ṣọ́ pé chief gangan lè rí ìjọ tẹ́lẹ̀ lọ?
Àwọn ìlànà bá àwọn ló lé wa.
Ẹ dákun, ẹ padà lọ sọ́dọ̀ sífù. Ẹ ní kó ṣàánú wa, ẹ má jà kú báyìí.
Dádì, a lè lọ mọ́.
Bẹ́ẹ̀ bá lè lọ bẹ̀, ẹ dákun. Ṣé ẹ lè gbé mi débẹ̀? Ẹ gbé mi àbí ìyá yín kẹ́ gbé kan nínú wọn débẹ̀.
Bàbá yìí lọ.
Pẹ̀lú lọ.
Babe, ṣé kò sẹ́ni tí òun kò máa jẹ panla, kò sẹ́ni tí òun kò máa jẹ tọ́kí. Ṣùgbọ́n ìka tí ò dọ́gba ni ò jẹ́ kẹ́nu dọ́gba. Ohun èmi náà kì í ti gba ilé fún ẹ kó lè kúrò láàárín àwọn pípín yẹn. Wọ́n látìgbà tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi, mo sọ fún ẹ náà, mo ò tí ì rí iṣẹ́ mi, èmi gan scott lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. So, I don't know, I don't know.
Ẹ jẹ́ ká máa wálé náà náà.
Ah, àti fẹ́yàwó ìjà owó ọbẹ̀ ló ṣòro. Àti wálé ò dàbí owó tá a máa fi gbálé.
Èmi sì ní owó díẹ̀ dání. Á dè lò yẹn á máa fi gbalé.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ, báwo la yẹ máa fi owó ọwọ́ tiẹ̀ gbálé tèmi ọkùnrin máa máa gbé bẹ̀?
Kò ní mí ní nà ó. Tó bá dẹ̀ ti lówó, wàá dá padà fún mi.
Oh, ó mì pé kò yá mi. Ìyẹn tún better. Torí tó bá ṣì wà láàárín àwọn people yẹn, o ò ní lè mójú ẹ kúrò, ó ṣe máa fẹ́ máa ṣe bí wọn.
Wo, ọkàn mi tiẹ̀ ti ṣí kúrò lọ́dọ̀ wọn. Látọjọ́ tí mo ti pàdé ẹ̀ báyìí, ẹ̀mí mi ò sí lọ́dọ̀ wọn mọ́.
Are you sure? Ìfẹ́ mi ti wọ̀ ẹ́ lára dáadáa nìyẹn, so ó ti jẹ́ kó gbàgbé gbogbo àwọn nǹkan yẹn.
Inú ẹ̀ ti wá dùn báyìí.
I'm so happy now. Thank you, baby.
Mọ́ráyọ̀, Ma. Ó ló fẹ́ rí wa.
Bẹ́ẹ̀ ni mà. Mo ní kí n sọ fún yín ni pé mi ò ní interest mọ́ nínú iṣẹ́ yìí.
Kí ló ṣẹlẹ̀? Wáyé tó sọ pé o ní interest nínú iṣẹ́ yìí mọ́?
Mo ti ní ọkọ, ọkọ mi ò dẹ̀ fara mọ́ irú iṣẹ́ yìí.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi.
Mọ́ráyọ̀, ìwọ rí ọkọ?
Má. Bẹ́ẹ̀ ni mà.
Jọ, ta ló sọ fún ẹ pé ọkọ kan wà níbì kan? Ó jẹ́ má tàn rẹ̀.
Ẹ wò, nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn. Mo lè kúrò níbí by any time. Ẹ ṣé.
Ẹ fi ilẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Lady K. Kò mọ̀ pé kò sọ́kùnrin kankan bì kan, wọ́n máa ṣe fún ẹ, ó máa padà wá sínú ilé.
Ṣé ẹ lọ́mọ tó ń lọ ìmọ̀ráyà bí kí ló lóun jẹ́? Kò mọ̀ pé àwọn ọkùnrin ọ̀hún lọ́rùn. Rúta àbọ̀kọ̀ kú lè fẹ́ yà ọ́. Ẹ̀yin máa wọ̀ á padà bá wa ń bíbà.
Inú ilé ló ti máa wá bá wa.
Oríṣiríṣi.
Ọlọ́run àbó máa rí. Tó lọ náà ló máa padà wá. Òun rí ọkọ àbá àwọn ọkùnrin yẹn kọ́.
Hey! Ṣé o rò pé ìfẹ́ kan wà níbì kan ni?
Ìfẹ́ tèmi lélẹ̀.
Kí ló ń jẹ́ fẹ́?
Àní kọ́mọdé má dẹ́tẹ̀ o, tó bá ti lè dánú gbégbó.
Àlọ́ ń tí àbọ̀ tí wa.
Bẹ́ẹ̀ ni.
Bí iná la wà.
Baby.
Ọláṣùbọ̀mí mi, ìdùnnú mi, ìfẹ́ ayé mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ló jẹ́ kí n máa dùn ìfẹ́. Mo ti rò wípé ìgbésí ayé tí mò ń gbé yẹn pé mo máa bá kú. Ṣùgbọ́n jẹ́ kí n mọ̀ wípé ìfẹ́ dùn. Ah, mo ṣé olólùfẹ́ mi, mo dúpẹ́.
Baby, kò tí ì dùn tó rárá tá a bá lè lò fẹ́. Ó tún ṣe máa dùn jù báyìí lọ tí ìfẹ́ bá ti wà. Kò tí ì tásìkò tí ẹ kò máa dúpẹ́ lọ́wọ́ mi. Kí ni mo ti ṣe? Ṣé orí gbogbo àwọn owó tí mo ti gbà lọ́wọ́ ẹ̀, àwọn owó tí mo ti yá lọ́wọ́ ẹ̀, àwọn owó tí wọn náà kọ́ ti múlẹ̀ pé ajá sọ́rí lélẹ̀. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ pé kí iṣẹ́ má dọ́wọ́ mi ni o, tíṣẹ́ bá ti lè dọ́wọ́ mi báyìí, máa fún ẹ ní ìtọ́jú yẹn lọ. Mo dẹ̀ tún ṣì máa tọ́jú ẹ jù báyìí lọ. Then wàá wá mọ̀ pé ẹni tọ́lọ́run rán sí ẹ gangan lójú kan wájú ẹ.
Ó ṣe, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, ó ti ń fi hàn mí. Látọjọ́ tí mo ti pàdé ẹ̀, nínú mi ṣáà ti ń dùn, ayọ̀ mi ń kún. Ah, wo bó ṣe ń dùn mí nínú, Ọlọ́run á máa bá mi dùn ẹ́ nínú.
Àmín. I love you so much.
I love you too.
Ráyọ̀ o, mo ráyọ̀ o. Ọmọ.
Lady KK.
Baby. Ṣẹ́wà.
Ah. Lady K, ṣé ń gbúròó Mọ́ráyọ̀ àbí ìgbà wo lẹ ti gbọ́ látọ̀dọ̀ ẹ̀ last?
Àtìgbà tó ti lọ náà mi ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ̀. Kò pè mí, kò ṣe nǹkan kan. Gbọ̀ngàn.
Òun má ti rọ́kọ tiẹ̀ mà nìyẹn, kọ́lọ́n ṣàánú àwa tó kù.
Mo ráyọ̀ o, mo ráyọ̀ o.
Hello, Lady K. Kí lẹ ń pè mí fún? Ṣé mo sọ fún yín pé kẹ́ má pè mí mọ́? Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Tẹ́ bá tẹ̀ wá fẹ́ gbéyàn fọkùnrin, ṣe bẹ́ẹ̀ láàbúrò kẹ́ lọ gbé fọkùnrin. Ẹ wo ọjọ́ tẹ́ bá tún pè mí, ẹ máa kàbùkù lọ́jọ́ yẹn. Ẹ̀yin díọ̀tò oníranù burúkú yìí.
Kí ló tún ṣẹlẹ̀?
Ah, ah, díẹ̀ ò máa rí nǹkan ni. Lady K burúkú yẹn ló ń pè mí, ó ní kí wá meet máa kàn.
Ẹ mọ̀ ṣó dìgbà tí wọ́n bá fi igi irin etí Lady K yẹn kan tó gbọ́ràn ni?
Kò yé mi fún wọn o, mi ì mọ problem wọn.
Wọ́n bíbí by the way lọ́rọ̀ tí wọ́n yẹn, nǹkan tó ń ṣe mí ń sìn ju gbogbo yẹn lọ.
Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi kan lèmi àti ẹ̀ṣẹ̀ jọ sọ̀rọ̀ tán láìpẹ́ yìí. So because Ọlọ́run ti ṣe, wọ́n ti bá mi ríṣẹ́.
Ah, Ọlọ́run ṣeun, ah, àdúrà mi ti gbà.
This time, iṣẹ́ yẹn contract kan ló bá mi gbà. But nǹkan tó wá jẹ́ wàhálà tó wọ́n bẹ̀ gangan ni pé
Kí nìyẹn? Kí nìyẹn?
mo need ₦1 million láti lè run business yẹn. Because èrè tó wà lórí ẹ̀ pọ̀ gan.
₦1 million.
Ìyẹn gangan ni mo wá ń rò sí pé okay fine. Wọ́n ní ká kàwé àkàwé. Àkàwé ohun tó ń sin àárín nǹkan kan fi ṣe. Àdúró mi tí mo ṣe wà kó jẹ́ pé obìnrin ló máa máa ṣe gbogbo nǹkan tí màá máa jẹ. Kó jẹ́ pé obìnrin ló máa máa bọ́ mi, ló máa máa ráṣọ sí mi lọ́rùn.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kò dẹ̀ ní kí n má ronú.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. But ibo ló wá ti wá fẹ́ rí 1 million naira báyìí?
Ibo láti fẹ́ rí ₦1 million? Nǹkan tèmi náà ń sọ náà nìyẹn.
Nísòro, má rà rò kan.
Mo ń sọ nǹkan kan fún ẹ sẹ́ pé àní wo Ọlọ́run ò rántí èèyàn wá. Wo.
Mo ní má sọ bẹ́ẹ̀, má sunkún mọ́, má wò. Má rà rò kan, má sunkún mọ́.
Mi ò no.
Ní sùúrù.
Mo ní 480K account. Jẹ́ kí n lọ gbà á fún ẹ.
Maybe you understand nǹkan tí mo ń sọ jàre. You understand nǹkan tí mo ń sọ. 480K. Babe, mo lá need ₦1 million. Wọ́n sọ̀rọ̀ 480K, báwo ló ṣe jọra wọn?
Jẹ́ kí n tiẹ̀ gbà yẹn fún ẹ náà. At least ó máa ṣe díẹ̀ ń bẹ̀.
Kó papọ̀ mọ́ra wọn dẹ̀ náà ní láti stress ààrẹ, ó mọ nǹkan tó ti ṣe fún mi ni.
No, no.
Èmi ló yẹ kí n máa tọwọ́ bàpọ̀ báyìí kí n máa ṣe fún ẹ náà.
Jẹ́ má sọ bẹ́ẹ̀. Jẹ́ tiẹ̀ lọ gbà yẹn fún ẹ náà.
Ó kéré ni nǹkan tí mo oh understand.
Ẹ jọ̀ọ́, mo ní ìdí ẹ̀pẹ̀ kan. Ṣé o lè gbà mí láyè kí n lọ ṣe runs bí ẹ̀bí méjì or mẹ́ta? Kí n tún kówó yẹn fún ẹ, wọ́n á tún gara díẹ̀.
Come on. Ah, máa ó dẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ jẹ́ pátápátá ṣáà ń sìn. Báwo ló ṣe máa ronú pé ó tún fẹ́ lọ ṣe runs torí pé mo ní ìdòwò? Why?
Ojú tó tún ronú ni ó tún ti ń ra rògbò, ó fẹ́ máa sùn.
Ẹni tí n bá fẹ́ ronú normal, tí mi bá ronú orí mi ò ní pé jẹ́ kí n ronú kí n lè ní sense.
No, no, ó mọ̀ pé ìwọ láyọ̀ mi, mi ò fẹ́ kó ronú.
But still, baby, condition tó sọ yẹn rí bákan, kó tún lọ ṣe runs again. Tó bá ṣe runs, owó yẹn máa wá jèlò.
At least ó yẹ kó lè wọ bí 750 or 800, àbí?
Bí runs mẹ́ta mẹ́rin, ah, love tí mo ní sí ó ti pọ̀ ju kí n kọ́ báyìí.
No now, stop, stop, má ké now. Má ké. Tí nǹkan bá ti fẹ́ dà bó ṣe máa ń rí nìyẹn.
Mo mọ̀, but
Sorry, sorry, sorry.
kò ń ṣe nǹkan tí mo plan fún life mi lélẹ́yìí.
Ah, no now. Ó fẹ́ kí n máa ké, ó fẹ́ kí mi náà máa sunkún.
Mi plan kí n máa stress ẹni tí mo fẹ́ fẹ́.
Ó fẹ́ kí mi náà máa sunkún náà.
Hello ọ̀rẹ́, báwo ni? Ẹ̀jọ̀ ọ̀rọ̀ contract yẹn, mo try láti wá owó yẹn, so lágbára Ọlọ́run títí 2 days máa ṣì rí bóyá bí 800,000. Má ṣàmọ́ mo máa complete ẹ̀. Jọ bí gain èlò ló máa gorí owó yìí, that's the point. Yeah, èrè orí ẹ̀ ni mò ń sọ, 4.5 million.
4.5 million. Àti jùlọ àti ṣù.
Wọ́n bó sọ pé ₦5 million tẹ́lẹ̀. Ok, tí n bá ṣe kíákíá, wọ́n lè ṣe ní 6 million gan. Wow. Alright, ọ̀rẹ́, ó ṣe gan.
Àti ṣoríire. 4.5. Ah, Ọlọ́run ṣeun.
Wọ́n ní tí n bá tètè deliver ṣe gan pé èrè orí ẹ̀ máa tó ₦6 million.
₦6 million. Ah, Ọlọ́run ṣeun. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Kó yẹn lè fi pé kó lè fi pọ̀ dáadáa. Àwọn jewelries mi, àwọn nǹkan tí mo mọ̀ pé mo lè rí tà. Jẹ́ kí ló ta kó pé 1 million. So that owó yẹn á lè pọ̀ dáadáa.
Ṣé àwọn yẹn tún necessary ṣá? Mo ní sọ̀rọ̀ nǹkan tèmi rò lélẹ̀ tí o máa get ₦800,000, jẹ́ kí mi lọ sapá bí ọkùnrin.
Báwo jẹ́ kí n lọ ṣe é.
Ó jẹ́ kí n lọ ṣe bí sọ pé mi ní jẹ́ káwọn yẹn mọ̀.
Wo má worry, wo má ṣe wàhálà, má ṣe rẹ̀ ń wàhálà, má ṣe, má worry. Ah, Ọlọ́run ṣeun. Ah, ayé wa ti dáa.
Wáyé tó jẹ́ pé wọ́n ló ń ṣe gbogbo ẹ̀.
No na, mo sọ fẹ́ kó má ké. Ah.
No, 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 no.
Stop now, stop now. Mo ṣáà ti sọ fún ẹ pé mo máa bẹ́ẹ̀ wá.
No, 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 no.
Ìdùnnú mi.
Come on.
Lílọ ló ń lọ yìí. Tójú bá yẹjú kóhùn máa yẹ o.
Ewu ní gbogbo eléyìí tó tún ń ṣe yìí, ṣé bí mò ń lọ fún bó ṣe máa dá Fẹ́mi àti ẹni?
Ojú ń ro mí náà ni.
I'm going for business. Ah ah, come on, mo ń lọ, mo máa padà now.
I know.
Má yẹ kó jù rẹ, baby. Èyí tí mi fẹ́ sọ fún ẹ gan ni pé tí mo bá lọ, má padà sọ́dọ̀ Lady K o.
Uh-uh. Trust me now. Ọlọ́run ò ní jẹ́. Ajá mi ò ní padà sí di ebi ẹ̀ mọ́ láéláé.
Good. So lẹ́yìn yẹn we're fine, okay? Don't worry.
I miss you.
I'll miss you more. I'll be back for you soon. I'll be back for us.
Sure.
Hmm?
Òun wa kò ní jẹ,
Come on, please. Be fine.
Bí mo ṣe ń lọ yìí máa bójú rí Ọlọ́run pàdé.
a kò
Àmín.
Ìwà Ọlọ́run wá kéré oko wálé.
Àdúrà tó yẹ kó máa ṣe nìyẹn. Àmín. Yeah, so.
òun wa kò ní jẹ ò láyé. A kò ní fìràn mú. Ohun a kò ní jẹ ò, a kò ní fìràn mú láyé.
Mo ló ṣe ṣubú mi tí ó gbé kọ́ ẹ báyìí torí ọjọ́ yìí.
Èèyàn mi ò ṣọ́ra ṣe o. Òun a kò ní jẹ, a kò ní fi rún.
Píkẹ́ ṣubú mi gbé kọ́ ẹ.
Ẹ̀kọ́ ni òun a kò ní jẹ.
Mo gbé kọ́ báyìí. Kí ni wọ́n mọ̀ tó ṣẹlẹ̀ sí báyìí? Kí ni nǹkan tó ṣe báyìí?
A kò ní
Ọlọ́run máa ṣàánú mi. Àbí kí ni wọ́n mọ̀ tó ṣẹlẹ̀ sí báyìí?
rún.
Ọlọ́run máa bá mi dẹ̀jẹ̀ rẹ̀ bò, má máa yẹ kí búburú ṣubú lu ṣubú mímì.
Òun a kò ní jẹ o. A kò ní fi rún.
Ah! Ọlọ́run ṣòun náà ló pé.
Òun a
Hello baby.
As in, ṣó wà okay?
Ṣubú mi. Ṣé ó dá voice mi mo ní èmi ni mò ń sọ̀rọ̀ àbí?
Wà okay tiẹ̀. Ṣùgbọ́n tó bá ń gbọ́ ọ̀gá gbà, máa fọ́. Ìbí ọ̀ṣùlà àbí ọ̀ṣùlà àwọn ọ̀ṣùlà lórí street ni.
Ṣubú mi.
Pé mo lè fẹ́, ṣé yẹ kó believe ṣá?
Ẹgbẹ́ mi, ṣubú mi, ṣubú mi, ṣubú mi.
Ẹ nà ó, àbóbìnrin ṣe pọ̀ tó ìwọ màá fẹ́ olóṣó lọ́kì. Olóṣó ẹni grade náà ṣé ti yẹ má fọ̀ I dey with you. Èmi ti lọ o, ká má pàdé mọ́.
Ṣubú mi,